Irọ́ lẹ paṣẹ. Gbogbo pípa tí ẹ̀ ń pa òṣè, ara ló fi ń san. Ok, ẹ jẹ́ n sáré júwe iṣẹ́ yẹn kí n tó tẹ̀síwájú. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n sọ wípé àwọn kan ń lo Yorùbá Nation láti máa fi pawó, pé wọ́n ní group, pé wọ́n dẹ̀ ń ta oyè nínú Yorùbá Nation. Mo ní mi ò mọ̀ ń pa ẹ̀. Mo ti ẹ̀rí fídíò kan tó sọ̀rọ̀ nípa pé tó bá fẹ́ gba president ẹgbẹ́, pé ó ní iye tó ń gbà, pé tó bá fẹ́ gba governor ẹgbẹ́, tó bá fẹ́ gba deputy, tó bá fẹ́ gba treasurer, tó bá fẹ́ gba senator nínú ẹgbẹ́, pé ó ní iye tí wọ́n ń gbà. Why? Gbàtà dẹ̀ wá wádìí ọ̀rọ̀ yẹn dùn mí gan wà tí mo gbọ́ pé ah, kí ló ṣẹlẹ̀? Mo wá pe ẹnì kíní, mo pe ẹnì kejì, mo pe ẹnì kẹta pé ẹ wo fídíò tí mo tún rí. Ọ̀gbẹ́ni yẹn gbé fọ́tò àwọn agitator síta ni o. Ó dẹ̀ ń kọrin fún wọn pé ah, Yorùbá Nation agitator ó lè kíní kan kíní kan. So mo wá rí fídíò yẹn, mo wá bèèrè lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní nǹkan tó fà á ni pé bó ṣe wà yẹn, pé àwọn èèyàn wa, pé kí n má bá wí, pé àwọn èèyàn wa ló fà á, pé táwọn èèyàn wa ò bá tógìrì wọn ò bá lanu, aláǹgbá ò ní wọbẹ̀. Number one, disunity láàrin wa ó ń fún àwọn ọ̀tá láàyè. Àwọn wayside medias, wọ́n kàn ń fi ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n fi ń trend ni. But ẹni tó bá máa gbérù nǹkan mẹ́, ká ní pé àárín wa gún ni ìṣètì níta máa ní káwọn tó jẹ́ lọ́ọ̀yà láàrin wa kí wọ́n right máa yẹn. Ó yá, ta lórí tó fi orúkọ Yorùbá Nation gbowó? Ta lórí tó fi orúkọ Yorùbá Nation form president? Ṣé ìlú tí wọn ò tí ì gbé kalẹ̀ tán finally, ọbẹ̀ téèyàn ń sè lọ́wọ́ ṣó máa ń jẹ ni? Ta lórí tó fi orúkọ Yorùbá Nation yọ deputy tó ń gba 500, tó ń gba 1 million? Gbàtẹ́nìkan máa sọ, mi ò fẹ́ dárúkọ brother mi yẹn, mi mọ̀ bóyá ẹ̀yin mọ ẹni yẹn ṣá. Wọ́n ní brother mi kan ló kọ́kọ́ sọ pé àǹtí wa kan ní group kan tí wọ́n yan president, tí wọ́n yan vice president, tí wọ́n yan deputy, tí wọ́n yan governor, tí wọ́n yan councillor, tó yan gbogbo ẹ̀ ń bẹ̀, pé bẹ́ẹ̀ lọ sí ń gbowó, pé sòkí má bẹ ní ẹja o, pé téèyàn bá fa gbùrùgbùrù afagbó, kó má bá padà ta lu àǹtí mi yẹn. Mo ní èmi ò mọ̀ ń pa ẹ̀ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò fi fọ́tò tèmi sí àwọn tó kó jọ láwọn tó lórúkọ, tó lórúkọ, tó ní kìmí, tó ní kìmí láàrin wa ni o. Irú fídíò bẹ́ẹ̀ yẹn kò dẹ̀ yẹ kó lọ lásán. Ó yẹ ká pe ẹni tó ṣerú fídíò yẹn pé kí lórí tó fi sọ nǹkan tó tó bàǹtàbàǹtà báyìí, tó bá jẹ́ pé lóòótọ́ la mọ nǹkan tá à ń ṣe. Ẹ̀sìn yẹn lé ní, mo sì máa sọ̀rọ̀ níbẹ̀ tó bá yá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí n sáré sọ iṣẹ́ yẹn. Number one, ẹ jẹ́ n sọ ìkíní. Ìmọ̀ ọ̀pẹ, ìmọ̀ ọ̀pẹ. Àwọn àgbààgbà Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n á ní pé àárín ẹ̀gún ní màrìwò ló ń gbé ṣọlá. Àárín ẹ̀gún ní màrìwò ló ń gbé ṣọlá. Màrìwò ló ń pè ní ìmọ̀ ọ̀pẹ. Àwọn tó máa ń jáde, tó máa ń sọ níjọ́ tí Jésù tó lọ sí tó wọ Bethlehem, ìmọ̀ ọ̀pẹ tí wọ́n já sílẹ̀ tó fi ẹṣin kọjá lórí ẹ̀, tó rẹ̀ tún máa níyàn sínú Bíbélì pé bọ́lá ti rí ìmọ̀ ọ̀pẹ. Ìmọ̀ ọ̀pẹ wà nínú Bíbélì. Òun ni àwọn ọmọdé tí wọ́n já sílẹ̀ tí wọ́n fi ń pariwo "Òsánà, Òsánà sọmọ Dáfídì" nígbà tí Jésù tó fẹ́ wọ Gálílì, nígbà tí ó múra láti ṣe kíni, láti rìnrìn àjò. Ìmọ̀ ọ̀pẹ yẹn, idà ìṣẹ́gun làwọn máa ń pè é níjọ Kérúbù aládùúrà. Idà ìṣẹ́gun la mọ̀ sí. Ìmọ̀ ọ̀pẹ yẹn máa já, ó máa pọ̀, ẹ já, ó máa pọ̀, kò níye. Ẹ máa gbó ni, ẹ ní fi omi lásán gbó o. Tí ẹ ò ohun tí ò bá ti mú kí ẹ lo omi àìfọhùn, omi àìfọhùn yẹn ni pé ò ní bá anybody sọ̀rọ̀ tó fi máa dé odò, ò ní bá anybody sọ̀rọ̀ tó fi máa dé di kànga. Ó lè jẹ́ omi kànga, ó lè jẹ́ omi odò, kò matter, but make sure pé o bá anybody sọ̀rọ̀. Wá ti bẹ ọkọ ẹ tàbí kó ti bẹ ìyàwó ẹ lálẹ́: "Ẹ jọ̀ọ́ o, tí n bá jí lọ́la, tí n bá sọ̀rọ̀, ẹ má bínú o, mo níṣẹ́ o." Àwọn ọmọ ẹ wá ti jẹ́ kó yé wọn. Tó bá ti jí báyìí, ó dòdò nìyẹn. Tó bá ti bu odò yẹn, tó bá ti bu omi yẹn, òun ló máa ka Psalm yẹn sí, Psalm 24, Psalm 35 àti Psalm 109, òun ló máa kà sí. Omi yẹn kò ní ju kọ́ọ̀pù kan sí méjì lọ tó kàn máa bù sínú ike funfun. Wà wá mú ìmọ̀ ọ̀pẹ yẹn, wà wá tó bá ti ṣàn dáadáa, wà wá gbó, wà á gbó bí ẹni tó gbó ewúro tó fẹ́ mu ewúro. Tó bá ti gbó dáadáa tán, wà wá kó ṣàkìtì ẹ̀, that is the waste, ìdọ̀tí ẹ̀, wà á kó kó ń bẹ̀, wà á dànù. Wà wá fọ́ àgbọn, wà á fọ́ àgbọn sí, wà á fọ́ àgbọn kìíní, wà á fọ́ àgbọn kejì, wà á fọ́ àgbọn kẹta sínú ẹ̀. Wà á lọ wá kìíní kan wọ́n ń pe lọ́fíńdà yẹn ní màbíntù. Ìwọ tó bá lè kọ́ṣẹ́ yìí sílẹ̀, ó dáa gan. Bàbá ńlá agbélépọ̀ ta ni wàá gbọ́ pé wọ́n kú lójijì, wọ́n wá nǹkan tó pa wọ́n tì. Ìwọ tó bá ń perí ẹ, tó bá ń lépa ẹ sáì dá, tó bá fẹ́ kó rọ́wọ́ mú, tó bá ń gbé, tó jẹ́ kó rí gbé, tó jẹ́ kó rọ́wọ́ yọ láàrin ẹbí tàbí níbi iṣẹ́, tó jẹ́ kó rá láàánú, táwọn èèyàn déédéé kórìíra ẹ lójijì, bẹ́ẹ̀ ni tí ò ń ṣe pé bóyá ó ṣẹ̀ wọ́n.
Ọkọ ẹ ń kórìíra ẹ, ìyàwó ẹ ń kórìíra ẹ, ọmọ ń kórìíra ẹ, àwọn ọ̀rẹ́ ẹ ń kórìíra ẹ, wọ́n sá fún ẹ. Ẹlòmíà lóhùn ní body odor. Kíní ìṣiṣẹ́ fún ṣe mistake o. Tó bá ti kókó ń bẹ̀, wàá fọ́ àgbọn mẹ́ta sí. Ó mà sún mi báyìí o. Ẹ bá mi tẹ share, ẹ bá mi tẹ share, ẹ kàn máa share ẹ, ẹ má wọrí, ẹ kàn máa share ẹ. Wọn ò fẹ́ ká ṣe program ọ̀sán yìí. Mo dẹ̀ níbi tí mò ń lọ o. Ṣé mi ò ní jáde fún wọn báyìí kí n padà wá later? Tó bá ti mú omi àgbọn yẹn tó ti dà sínú ẹ̀, wàá wá ṣe kí ni o? Wàá wá ka Psalm mẹ́ta yẹn sí, 24, 35, Psalm 109. Da omi àgbọn sínú ẹ̀. Aago 1 ọ̀sán ló máa ń wẹ̀ o. Kò gbọ́dọ̀ kọjá aago 1 ọ̀sán kó tó wẹ̀ ìwẹ̀ yẹn tán. Tó bá ti kọjá aago 1 ọ̀sán, má try láti wẹ̀. Anything from 12 o'clock, within 12 and 1 ló gbọ́dọ̀ wẹ̀ ìwẹ̀ yẹn. Ìwẹ̀ yẹn, wọn kì í wẹ̀ sínú ilé. Ẹni tó bá nílé, tó bá ní compound, lọ wẹ̀ sẹ́ǹkùlé, tàbí kó lọ síbi tí aginjù bá wà, lọ wẹ̀ síbẹ̀. Tó bá pẹ́ ǹkúlé ẹ̀ ló wẹ̀ sí, wàá da iyọ̀ síbi tó wẹ̀ sí yẹn, wàá da iyọ̀ síbẹ̀. So gbogbo negative energy tó lè ti wà nínú omi tó bọ́ lára ẹ̀ yẹn, iyọ̀ yẹn á paná ẹ̀. Tó bá jẹ́ pé aginjù ló lọ wẹ̀ sí, kò sí nǹkan tó burú jù ń bẹ̀. Wọ́n iyọ̀ sórí ẹ̀, wọ́n iyọ̀ sórí ẹ̀, gbogbo negative energy yẹn kò ní lè bẹ́ẹ̀ padà sílé. Ìkíní nìyẹn. Ó dà pé a ti rí kìíní sọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa lọ get ẹ̀kọ́ eléwé. Tẹ́ bá get ẹ̀kọ́ eléwé tán, òmùnù ewé ìyálòde, ewé ìyálòde funfun. A nídìí iṣẹ́ yìí, iṣẹ́ tí mò ń sọ yìí, a nídìí ẹ̀ gan. Apá ọ̀tá ò ní ká wa lágbára Ọlọ́run, àwa la máa borí. Tọ́wọ́ pé òmùnù àbí ìmúnù àbí wà lè ṣe máa ń pè ewé ìyálòde, ẹ béèrè ẹ, ẹ béèrè, á ti yá àwọn èèyàn. Ìyálòde pupa wà, ìyálòde funfun wà. So ewé ìyálòde yẹn wà lọ wá ìkékeré tó ṣẹ̀ṣẹ̀ ń yọ. Ṣé ọmú ònú lẹ́ ń pè àbí ọ̀mùnú? Ìtó ṣẹ̀ṣẹ̀ ń yọ, ewé ìyálòde kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń yọ yẹn, wàá já pọ̀ gan. Ọkùnrin o lè já mẹ́ o lè ọkùnrin, ẹ jẹ́ kọkùnrin já mẹ́sàn-án, ẹ jẹ́ kóbìnrin já méje. Wàá wá pò mọ́ ẹ̀kọ́ yẹn, wàá pò mọ́ ẹ̀kọ́ yẹn, wàá pò mọ́ ẹ̀kọ́ yẹn. Sáàmù yẹn náà ló máa lò, Psalm 35, Psalm 24, Psalm 109. Wàá kà á sí tán, ìwòwò ló máa wà. Wàá wá mú ẹ̀kọ́ yẹn, wàá wá da epo díẹ̀ sórí ẹ̀, wàá pò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wàá pò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wàá pò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Tá bá jẹ́ ẹ̀kọ́ tó ń ṣe la máa ń darí jẹwé. Bó ti lè hùn kí ọbẹ̀ ata kó le tó, tí epo bá ti dé ojú ẹ̀, ó máa ìrọ̀rùn máa ń bá ní. Bẹ́ẹ̀ ni, ìrọ̀rùn máa ń bá ní. Tí àwọn ìyá bá pàdé ra wọn lóde, wọ́n máa ń jọ̀wọ́ ẹ̀ fúnra wọn ni. Lábẹ́ bó tilẹ̀ hùn kórí, ó dọ́ àjẹ́ ayé kì í gbójúgbóyà kó pọ̀ ọmọ àjẹ́ ọ̀run jẹ́ o. Ó dọ́ ọmọ àjẹ́ ọ̀run, wọn ò tún rí ẹgbẹ́ ṣe mọ́, wọ́n gbọ́dọ̀ yọnu. Tí ò bá ti yọnu, ó dìgbà, ó dìgbére nìyẹn. Ẹ lọ jàkàrà ẹ̀ nìyẹn. Wàá mú ẹ̀kọ́ yẹn àti epo àti ọ̀mùnú, ewé ìyálòde tó ṣẹ̀ṣẹ̀ ń yọ, wàá fọ́ dáadáa, wàá fọ́, wàá pò pọ̀ mọ́ra wọn, wàá fi pa gbogbo ara ẹ̀. Tó bá ti dé balùwẹ̀, wàá fi pa gbogbo ara ẹ̀. Wàá wá lọ wẹ ọṣẹ aṣẹ́gun. Ẹni ọṣẹ tó bá ti jẹ́ iṣẹ́ aṣẹ́gun, mo lè fún ẹnì kan. Ẹ máa kọ sílẹ̀, ó di iṣẹ́ méjì o, torí pé ìrìnàjò tá à ń rìn, kọlọ́run kó ṣàánú wa ni o. Gbogbo Ìbàdàn kọ́ ní orí ọ̀fẹ́ máa wà. Irú ọṣẹ ìṣẹ́gun tí mo lè kọ́ ẹ, ẹ jẹ́ kí n sọ ẹ kan fún wa nínú ọṣẹ ìṣẹ́gun tí mo mọ̀ tó jẹ́ pé tó bá wẹ̀ wá láìkè. Ẹ lọ get mi ọjọ́, ẹ get mi ọjọ́, that's number one. Tọ́jọ́ bá yọ lówùúrọ̀, máa ń kárí ayé ni. Ọjọ́ kì í yọ kálágbára ayé lòun máa fọwọ́ di. Alágbára ayé ò ní dènà ẹ, wọ́n ní dènà ẹ, wọ́n ní dènà mi. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, àwọn ọmọ máa rí bá ti ṣe, àwọn máa rọ́nà lọ. Tó bá ti get mi ọjọ́ yẹn, ẹ ti mọ̀ bí yellow báyìí, wọ́n ń pè ní olóyìnbó ń pè ní sulfur. Tó bá ti lọ, wàá lọ get egbò, wàá lọ get kíní tí wọ́n sọ pé àwọn àjẹ́ kì í jẹ yìí. Kí lè máa ń porúkọ ẹ̀ náà? Epo ọ̀bọ̀, epo ọ̀bọ̀, epo ọ̀bọ̀. Wàá mú epo ọ̀bọ̀ yẹn, wàá gún, wàá gún, á kúnná dáadáa, á kúnná dáadáa. Iṣẹ́ ìṣẹ́gun ni mò ń sọ fún wa yìí o. Gbogbo àwọn tí wọ́n ránṣẹ́ sí, àtẹni tó jó didi ràkúnmí, àtẹni tó jó didi akọ màálù, ìtọ́rì kọ́ jó, ìtòhùn kọ́ fẹ́ sínú afẹ́fẹ́, ogunkógun tó lè máa jà nílùú kò ní wọlé ẹ lágbára Ọlọ́run. Ẹ lọ try àwọn iṣẹ́ tí mò ń sọ fún yín. Ẹ ṣe èpo ọ̀bọ̀. Tẹ bá ti gún èpo ọ̀bọ̀ yẹn, tẹ ti gún dáadáa, tẹ ti gún dáadáa, tẹ ti gún dáadáa, tẹ ti gún imí ọjọ́ yẹn, tẹ ti gún imí ọjọ́ yẹn dáadáa, wọ́n ń pe kinní kan ní igi ńlá, ó di mẹ́ta.
Igi ńlá, wọ́n ní tí àrá bá sán pagi ìrókò, tó bá sán pagi àràbà, bíi ti igi ńlá kọ́. Igi ńlá, ó ti yé àwọn ìyá alágbo ọmọ yẹn, ó ti yé wọn, ìyá eléwé ọmọ yẹn. Igi ńlá yẹn náà, ẹ máa lọ, ẹ máa sọ di powder. Tẹ bá ti mú igi ńlá yẹn, tẹ ti lọ, tẹ ti sọ di powder, ẹ lọ bá mi get káfúrà pẹlẹbẹ. Obìnrin á lo 7, káfúrà pẹlẹbẹ 7 lobìnrin máa lò, ọkùnrin máa lo 9. Ẹ bá mi powder ẹ. Yorùbá ni mí, mi kì í ṣerú òyìnbó. Yorùbá ni mí, mi ò mọ̀wọ́ o, but Yorùbá ni mí, mi kì í ṣerú òyìnbó. Èmi kì í ṣẹran ayé, ẹ tú mi sílẹ̀. Èmi kì í ṣẹran ayé, èmi kì í ṣẹran ayé, èmi ò ń ṣẹran yín, ẹ tú mi sílẹ̀. Gbogbo ẹni tó ń wò mí, gbogbo ẹ̀yin follower mi, ẹ kì í ṣẹran wọn. Èdè ò ní dì yín. Ẹ̀fún kì í mọ́jọ́, èdè kì í di bàrà. Ẹ̀fún ò ní fún yín, èdè ò ní dì yín. Ìdèkìdè tàlàfáà ni, ti wòlíì ọ̀dájú ni, ti pásítọ̀ ni, taláwo ni, tàwọn ẹlẹ́yẹ ni, tẹlẹ́mèrè ni, lára mi, lára àwọn tó ń wò mí, lórúkọ Jésù, kó máa já. Ọ̀pọ̀lọpọ̀ tó ń hùwà, ìwà tó ń hù kì í ṣe wa wọn, mistake ni. Tẹ bá ti get káfúrà pẹlẹbẹ 7 fóbìnrin, káfúrà pẹlẹbẹ 9 fún ọkùnrin, ẹ bá mi gún mọ́. Tẹ bá ti gún mọ́ bẹ́ẹ̀ yẹn, gbogbo powder yẹn, ẹ wá fi ọṣẹ, ẹ fi kó. Tẹ bá ti fi ọṣẹ kó tán, ẹ bá mi ta òróòro màálù. Ẹ lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́ran, ẹ lọ bẹ̀ wọ́n. Tẹ bá fún wọn ₦1,000, wọ́n máa fún yín lóròrò màálù díẹ̀. Ẹ fi òróòro màálù sórí ẹ. Ẹ lọ get màbíntù lọ́fíńdà àwọn mọ́là ni. Ẹ lọ get màbíntù, wọ́n máa ń ya kinní kan sára ẹ̀ bíi jínù báyìí, kò ní wọṣọ, akáwọ́ sáyà báyìí, ó lo red, ó lo àmúre red. Ẹ o, màbíntù yẹn, bá mi dà sórí ọṣẹ yẹn, ẹ fi kó. Ẹ máa jíwèé láàárọ̀ kẹ tó bẹ́nikẹ́ni sọ̀rọ̀. Ẹ máa jíwèé láàárọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́, gbogbo nǹkan tẹ́ ò fẹ́, kẹ́ máa sọ ní balùwẹ̀. Àjẹ́ kí gbójúgbóyà kó jèpo ọ̀bọ̀. Bí Ṣàngó bá pagi àràbà, tó bá pagi ìrókò, bíi ti gí ńlá kọ́. Alágbára ayé, oṣù ayé, àjẹ́ ayé, ẹlẹ́bọ lóògùn, wòlíì kà, àfáà kà, pásítọ̀ kà, ọ̀dájú abiyamọ ayé, ọ̀dájú abiyamọ tọ̀run, tinú ẹ̀mí, tinú ara, lórúkọ Jésù, ẹ túwọ́ lára mi. Mi kì í ṣẹran yín. A kì í jòrò òró mọ́ màálù. Bẹ́ẹ̀ ni wàá máa sọ bẹ́ẹ̀, a kì í jòrò òró mọ́ màálù o. Ẹ̀ tọ́jọ́ bá ti yọ láàárọ̀ báyìí, ó máa ń kárí ayé ni. Ìràwọ̀ mi kó jáde. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ ńláńlá, tẹ́ ń ṣiṣẹ́ níbi ńláńlá, bóyá lọ́ọ̀yà ni ẹ o, bóyá dókítà ni ẹ o, bóyá adájọ́ ni ẹ o, bóyá judge, anything tó lè máa ṣe tó bá ti jẹ́ iṣẹ́ ńláńlá, àbò ní business ńlá, ò ń tajà ńláńlá tó jẹ́ pé ọjà ò gbọ́dọ̀ wálẹ̀, irú nǹkan báyìí kò gbọ́dọ̀ stop o. Tó bá stop ẹ̀, wọ́n á get ẹ̀. Ó dáa fún wòlíì náà. Tó bá jẹ́ wòlíì, ẹ lọ bèrè kí ni igi ńlá ń jẹ́, kí ni iṣẹ́ igi ńlá, kí ni iṣẹ́ ìpò ọ̀bọ̀, kí ni iṣẹ́ káfúrà pẹlẹbẹ, kí ni iṣẹ́ òróró màálù. Wọ́n á sọ nǹkan tó jẹ́ fún ẹ. Ẹ fi ọṣẹ po, ẹ fi ọṣẹ yẹn kẹ́ fi wẹ̀, kẹ́ fi fọ́ gbogbo ẹ̀kọ́ yẹn dànù kúrò lára. Kẹ́ lomi tó bá lọ́wọ́rọ́, kẹ́ fi omi tó bá lọ́wọ́rọ́ kẹ́ fi wẹ̀. Ẹ lè wẹ̀ láàárọ̀, ẹ lè wẹ̀ lọ́sàn-án, ẹ lè wẹ̀ lálẹ́, ẹ lè wẹ̀ anytime. Alágbára tó sọ pé ò ní sinmi láyé, alágbára tó sọ pé a ò ní dìjọ ṣàṣeyọrí, alágbára tó sọ pé a ò ní délẹ̀ ìlérí tá à ń lépa, lórúkọ Jésù, ó máa sọnù lójijì. Ọlọ́run á gbaṣọ iyì lára wọn, Ọlọ́run á gbaṣọ ẹ̀yẹ lára wọn, Ọlọ́run á dójú tì wọ́n ní kọ̀rọ̀, á dójú tì wọ́n ní gbangba. Alágbára tó sọ pé kó sọ ògo nù, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, irú alágbára bẹ́ẹ̀ á ṣáájú ẹ̀wọ̀ kòtò. Wo ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Màmá, sister, brother, bàbá, ẹ̀ ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo program wa, tẹ́ ń bá wa share ẹ̀, tẹ́ ò sọ pé kí ló ń wí, ẹ ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ, ẹ ò ní ṣiṣẹ́ fúnníṣẹ́ o. Àwọn iṣẹ́ tí mo kà fún yín ò ná 5,000, ṣùgbọ́n tẹ́ ẹ bá bẹ wòlíì, ẹni tí ògo dẹ̀ ti kúrò lára ẹ̀, ìwọ tó mọ̀ pé ológo ènìyàn la ṣe é, ṣùgbọ́n ṣá òrógo lò. Eléyìí ò nídìí pé mò ń dárúkọ èèyàn àbí mò ń júwe èèyàn. Ìbẹ̀rẹ̀ rẹ̀ dáa ju bó ṣe wà lọ. Yálà wọ́n ti wọ́n gba nǹkan lọ lára ẹ lójú oorun àbójú ayé, ìyẹn ló simple jù, ìyẹn ló simple jù. Èkuru nìkan ni, èkuru nìkan ni. Lóòótọ́, tó bá rí wòlíì tó bá lóòótọ́ nínú pẹ̀lú ẹ, tó bá ní wòlíì, tó bá tẹ bá yọ tọrọ yín bá yẹra, ó tún lè fún ẹ ní ẹbú tó máa dà sórí èkuru yẹn. Oh my God, ẹ̀ẹ̀kan ṣo péré ni kò ṣe lọ́sẹ̀, o lè try ẹ̀ láàrin oṣù 3. Wọ́n ikún á bò wọ́n látojú oorun, á bò wọ́n dójú ayé níwájú ọbọ onímájẹ̀mú. Àjẹ́ ayé kì í gbójúgbóyà kó pọ̀ ọmọ àjẹ́ ọ̀run o. Ẹ̀gà kì í nọmọ kọ́nàkọ́nà, kọ́nàkọ́nà kì í nọmọ ọ̀gà, èèwọ̀ ni o. Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Ọlọ́jọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ hàn. Àwọn iṣẹ́ tó ń dá àṣà sí padà ni. Tó bá ti di òru, ìwọ bọ́ra ẹ sí òrìwò, jókòó, má rọṣì ara ẹ, jókòó tàbí kó kúnlẹ̀, bá ẹlẹ́dàá ẹ ṣàṣàrò pẹ̀lú Psalm 119 kàtán.
Tó bá ba ṣàṣàrò, tó bá rí sáàmù yẹn kà tán, mú ìmọ́lẹ̀ kan dání, kó ka sáàmù yẹn lé lórí. Tó bá ti mú ìmọ́lẹ̀ dání, tó ka sáàmù yẹn lé lórí, oh my God, tú èkuru yẹn. Tó bá ti tú èkuru yẹn, tú èkuru yẹn, fọwọ́ fọ dáadáa, fọ sínú ewé ẹ, fọ sínú ike funfun. Tó bá ti fọwọ́ fọ sínú ike funfun tán, bẹ́ẹ̀ ni wàá wá mú ẹ̀kọ́ eléwé kan, wàá tú ẹ̀kọ́ yẹn, gbàdúrà sínú ẹ̀kọ́ yẹn, ka sáàmù yẹn sínú ẹ̀kọ́ yẹn. Ẹ̀kan ṣo ló máa ká gbogbo ẹ̀ o, àtẹ̀kúrú, àtẹ̀kọ́, àtìmọ́lẹ̀, ẹ̀kan ṣo ló máa ká o. Psalm 119. Tó bá ti kà á tán, wàá ṣàdúrà sí ní òwò ọmọlúwàbí, wàá wá jẹ ẹ̀kọ́ yẹn. Tó bá ti jẹ ẹ̀kọ́ yẹn tán, èkuru yẹn tó wà nínú ike funfun yẹn, wàá wá ṣí sórí ewé ẹ̀kọ́ yẹn. A ò ní jẹ̀kọ́ ká jẹ ewé mọ́. Ó di ẹran jẹléjẹlé nìyẹn, ó di ẹran jẹmọ̀jẹmọ̀ nìyẹn. A kì í ìran afàyàfà kan kì í jọ̀pọ̀lọ́, ìran afàyàfà kan kì í jẹ ọ̀gà, ìran afàyàfà kan kì í jẹ adárípọ̀n. Èyí tó bá ti jẹ adárípọ̀n, ìjọ yẹn ló máa fàyè sílẹ̀. Ìran ìgbín kì í fẹnu kan yọ̀. Ìran ìgbín tó bá ti fẹnu kan yọ̀, ó máa jáporó lọ sóde ọ̀run ni. Gbogbo máa jẹ máa jẹ ayé, ẹ̀yọ̀ǹda tèmi. Tẹ́ bá ti jẹ mí, dandan ní kẹ́ tẹnu pẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lè gbọ́ fídíò yìí over and over, ẹ lè gbọ́ fídíò yìí over and over. Ẹ̀hẹ́n, so àwọn eléyìí mo lè sọ, mo sọ fẹ́yìn tẹ́ jẹ́ tèmi, ẹ tètè lọ ṣe. Eléyìí ò nídìí pé ẹ̀ náwó kan, eléyìí ò nídìí pé ẹ̀ náwó kan. Tó bá fẹ́ fún wòlíì ní 100,000, ó fẹ́ fún ní 200,000, ó fẹ́ fún 50,000, kò sí problem o. Ẹ fún wa o, àgbà ṣàdúrà fún yín. Ẹ̀hẹ́n, so but pé bóyá o kò sówó lọ́wọ́ ẹ, o dẹ̀ fẹ́ iṣẹ́ ìṣẹ́gun, ó ní mo ti kà fún ẹ yìí. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, kí ni nǹkan mẹ́ta tó máa ń fà á tí èèyàn téèyàn tó fi máa ń gbàdúrà fún yàn tí àdúrà kì í gbà, tàbí tí alágbára kì í fi agbára lò? Ẹ jẹ́ n sáré sọ nǹkan mẹ́ta yìí fún wa, màá wá padà lọ sínú ọ̀rọ̀ yẹn. Iṣẹ́ tó fẹ́ jẹ́ ká jẹ́ náà láti jẹ́ yìí. Tó bá wùn yẹn lè flag ẹ̀ báyìí, àwọn tèmi ti get ẹ̀. Àwọn kan máa ń béèrè pé ṣé òótọ́ ni pé àwọn alágbára ṣì wà nínú ayé? Ẹ má jẹ́ kí n tàn yín, wọn ò kì í kọ́ sórí, wọn ò kì í sọ ní, wọn ò kì í mọ, ò lè mọ alágbára obìnrin bóyá torí pé ó ń wọ damask, àbó ń wọ copion, àbó ń wọ jet, àbó ń gbé jíìpù. Alágbára obìnrin tó máa gbé ọkọ ẹ̀ sókè, o ò lè mọ̀. Alágbára obìnrin tó máa la ọkọ ẹ̀ mọ́lẹ̀, o ò lè mọ̀, torí gbọ̀rọ̀gbọ̀rọ̀ làwọn fi jù wá lọ. Ó lè dákẹ́ kó máa wò ẹ́ báyìí, ṣùgbọ́n agbára tó lè gbé ẹ̀mí kó wà nínú ẹ̀. Ṣùgbọ́n wọn kì í dédé gbé èèyàn mì. Ó máa kọ́kọ́ jẹ èèwọ̀. Tó bá ti fún ẹ níwọ̀ jẹ, tó bá ti jẹ, wọ́n get ẹ nìyẹn. Lórúkọ Jésù, ìṣẹ̀dá mi ò ní jẹ́ káyé get mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì àdúrà yìí, ìṣẹ̀dá ò ní jẹ́ káyé get yín. So o lè dédé dá lágbára mọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́kùnrin. Ṣùgbọ́n ṣá, ọ̀nà mẹ́ta ni alágbára fi wà láyé. Àwọn kan wà, inú ire wọn ó jẹ́ kí wọ́n rìn pàdé agbára. A ti mọ tàwọn bàbá kan tó jẹ́ pé wọ́n ṣe oore ṣe oore ṣe oore ṣe oore fáwọn bàbá yẹn ni wọ́n dẹ̀ wọlé, wọ́n ní, "Ọmọ yìí, mo ti máa ń wù ẹ́ tipẹ́. Kàkà kó jẹun, wàá fún mi lóúnjẹ. Kàkà kó mómi, wàá fún mi lómi. Kàkà kémi wà kísà, ó sàn kí wọ́n wà kísà." Wọ́n á dẹ̀ lọ gbé ìwé lé wọn lọ́wọ́. Ìyẹn rìn pàdé ẹ̀ ni. Ẹ ṣe yẹn lé ní alágbára kan máa ń wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn alágbára kan wà tó jẹ́ wípé àjogúnbá ni, ó bá nílé, wọ́n bímọ ni. Àwọn alágbára kan wà bẹ́ẹ̀. Kí ló máa ń sọ wọ́n dalẹ́ alágbára? Kí ló máa ń gba agbára kúrò lọ́wọ́ wọn? A máa sọ yẹn, ìyẹn kì í ṣe ni. Àwọn alágbára kan wà tó jẹ́ pé ìpè ni. Bàbá ẹ̀ kì í ṣe alágbára, ìyá ẹ̀ kì í ṣe alágbára, òun fúnra rẹ̀ kì í ṣe alágbára, ṣùgbọ́n lójijì a pè ní ìpè àrè tàbí ìpè jínù, ìpè àrè tàbí ìpè jínù. Ìran ẹ̀ kan ti ní agbára rí tó ti lo agbára yẹn, ṣùgbọ́n bàbá ẹ̀ ò lò, ìyá ẹ̀ ò lò, òun ló fẹ́ lò. Àwọn tó bá tó àsìkò tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, àwọn ẹ̀mí yẹn máa wá wá, wọ́n á pè é. Ó lè fìyàwó sílẹ̀, kó fọmọ sílẹ̀, kó bá tiẹ̀ lọ. Ó lè, tó bá jẹ́ obìnrin, ó lè fọkọ sílẹ̀, ó lè dá wà. And I just want to be alone. I just want to be in a cool place. I just want to be silent. I don't want noise. Ó ti dé nìyẹn. Bíbélì ní adarí Jésù lọ sí ijù. So àwọn ìṣẹ̀dá mẹ́ta yìí, báwo ló ṣe máa dá wọn mọ̀? Mo wọ kóòtù ńlá, kò ràn o. Mo ń sọ fònẹ́. That guy is good. He speak pure English. He spoke Quincy English throughout. Àánú ẹ ṣe mí. Bí àṣà ọ̀rẹ́ mi Mr. Yinka, ó ní oúnjẹ ẹ̀ṣẹ̀ ní Japan kan ni. Ó ní ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ Chinese, ẹ̀ṣẹ̀ ò gbọ́ China o, oògùn ò gbọ́ China, ègún ìdílé ò gbọ́ China, ègún àránsí àbìlù kò gbọ́ English, kò mọ̀ bóyá pásítọ̀ ẹ lo jíìpù àbí pásítọ̀ ẹ ń gbénú gbó. Kò sí ìtò kan tó bá ti lẹ̀mọ́ ẹ, ó lẹ̀mọ́ ẹ nìyẹn. Ibi táṣẹ bá wà ló máa ti sá. Tí ò bá sáṣẹ níbi tó lọ, tí ò bá sáṣẹ nínú àdúrà ẹ, tí ò bá síná nínú àdúrà ẹ, má jẹ́ kí n tàn ẹ́.
Wọ́n á kó ẹ mọ́ wọn lórúkọ Jésù. Gbogbo yín mo gbàdúrà fún, wọn ò ní kó wa máyé. Now, ẹ má wọrí, tó bá tó àsìkò ìṣòro, màá tún máa sọ díẹ̀ sí fún wa nípa bá a ṣe lè bọ́ lọ́wọ́ ogun ayé àti irú ẹ̀dá téèyàn lè bá rìn tó ogun ayé ẹ̀ máa tètè ṣẹ́. Ó láwọn àmì tẹ́ fi máa mọ̀ pé léyìí ó ń sòótọ́. Tó bá jẹ́ pọ́ ọmọ ẹ̀mí ní ẹ̀ lóòótọ́, wàá mọ̀. Ó láwọn àmì tó fi máa mọ̀ pé léyìí, ah, ọ̀rọ̀ ẹ̀ ń change, ó ń parọ́. Ó láwọn àmì tí wàá fi mọ̀ tó bá jẹ́ pé wọ́n fúnra rẹ̀ gangan ló ń ṣe mistake, bóyá wọ́n ló ṣe nǹkan tó ní kó ṣe bó ṣe yẹ kó ṣe, tàbí wọ́n ní wọ́n tẹ̀lé, wàá mọ̀. Ẹni tó ní kó ka sáàmù tó yẹ pé ibi tó gbé sáàmù sí tó ti ń kà, ibẹ̀ ló sùn lọ sí. Ẹni tó ní pé kó má jẹun o, tó bá ti di aago 7 ìrọ̀lẹ́ o, kò gbọ́dọ̀ fẹ́nu kan nǹkan kan mọ́, ó tún di aago 7 àárọ̀ kó tó lè jẹ nǹkan kan. Just that time tó kàn máa fi alájúlẹ̀ báyìí lóru ní á ní ẹjọ́, ẹ jẹ́ kí n mu gàrí. Tí mi ò bá mu gàrí ní táìmù tí mo wà yìí, mo lè kú sí yín lọ́rùn o. Wọ́n á yà gbé gàrí fún, tó bá ti mu gàrí báyìí, báyìí lójú ẹ̀ máa wá mọ́ álébí ò dẹ̀ pa mí mọ́. Ẹ àwọn tó ń tẹ̀lé nìyẹn. Lórúkọ Jésù, ogun aláyànlé kò ní borí mi, kò ní borí ọkàn ẹ. Lábẹ́ bó ti lè hùn kórí, wọ́n ní ìgbín kì í rìn kó pàdé olóore, àfẹni tó máa fi ìgbín bọ̀rìṣà tàbí tó máa pa ìgbín jẹ ló máa ń pàdé ìgbín. Mo gbàládùá fún ẹ o, ò ní pàdé àgbákò láyé. Ẹni tó máa ba tiẹ̀ jẹ́, tó máa wọnú ayé ẹ, tó máa ba ayé ẹ jẹ́, tó máa bàrìn àjò ẹ jẹ́, tó máa jẹ́ kó pọn mi sájáde apẹ̀rẹ̀ fún ògbólógbòó ọdún, lórúkọ Jésù Kristi, ò ní pàdé wọn o. Tẹ́ bá ti pàdé wọn, agbára kágbára tó lè fi dì ẹ́ mọ́lẹ̀ láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, àṣẹ ọba onímájẹ̀mú ẹ̀mí àwòlì kó máa já ìdè náà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Now, coming back to what I was saying, coming back to what I was saying, mo ní bí ògiri ò bá lanu, aláǹgbá kì í ráàyè wọbẹ̀. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi sọ̀rọ̀ yìí? Wọ́n lẹ́nìkan sọ kiri pé àwọn kan fi Yorùbá Nation, wọ́n fi ń gbowó presidential seat. Mo ní ṣé Yorùbá Nation ti di INEC ni? Wọ́n láwọn kan fi Yorùbá Nation, wọ́n ní wọ́n fi ń gbowó governorship, gubernatorial seat, wọ́n fi ń gbowó ẹni ta ló fẹ́ jẹ́ treasurer, ta ló fẹ́ jẹ́ secretary, ta ló fẹ́ jẹ́ vice. Ẹ̀rín pa mí. Ẹ gbọ́ dáadáa, ibi tá à ń lọ ládé yìí o. Ibi tá à ń lọ gangan, ibẹ̀ ládé yìí o. Ibi tá à ń lọ ládé yìí o. Èmi dẹ̀ ti sọ fún wọn wípé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo ti ṣàlàyé fáwọn èèyàn wa wípé ó ṣeé ṣe o, èmi ò mọ bí tẹ́ ẹ ti rí wọn o, but ìyẹn ò sí lọ́dọ̀ tiwa. Gbogbo group tèmi tiẹ̀ ṣí, mo ti close ẹ̀ torí rádaràdá ti fẹ́ pọ̀ jù. Àwọn aráabí yẹn wọ́n wọlé gan, so mo ti close ẹ̀ dànù until further notice. Wọ́n tó bá wọn kó lọ́rọ̀ gidi tó fẹ́ bá mi sọ pé mi wọ́n náà wọ́n ká jìjọ sọ̀rọ̀. Ẹlòmíì àwọn group á lọ mú nọ́mbà oní nọ́mbà. Ẹlòmíì àwọn group á máa ṣe private chat, á máa ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn èèyàn. Ẹlòmíì àwọn group á dẹ̀ sínú group, á wọnú account aláccount, á dẹ̀ kó gbogbo owó tó wà ń bẹ̀. So èmi ò ready group kankan bí mo ṣe wà yìí. Tó wáyé pé truly ò ń struggle fọ́rọ̀ Yorùbá Nation lóòótọ́, tó mọ̀ pé ò ń struggle fún lóòótọ́, kò dìgbà tó bá ṣẹgbẹ́ kankan àbí tó bá dúró tì nǹkan àbí tó bá fẹ́ nìkan sórí ẹ̀ kó tó contribute. O lè lọ́rẹ̀ẹ́, o lè lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ṣápẹ́ nìkan máa direct ẹni àwọn yẹn kò possible. So ìgbà tí wọ́n á béèrè pé kí ló dé tọkùnrin fi sọ ọ̀rọ̀ burúkú tó sọ yìí pé wọ́n ti sọ Yorùbá Nation di kinní kan, pé wọ́n ń gbowó àwọn tó fẹ́ jẹ governor nílẹ̀ Yorùbá, wọ́n ń gbowó àwọn tó fẹ́ jẹ president nílẹ̀ Yorùbá, wọ́n ń gbowó àwọn tó fẹ́ jẹ deputy, àwọn tó fẹ́ jẹ vice. Mo rẹ́rìn, mo nílẹ̀ Yorùbá yìí náà. Mo wá sọ fún kan láàrin àwọn èèyàn wa kan, ó dàbí pé mo fi fídíò yẹn, mo fi wọn àwọn èèyàn wa kan, mi fẹ́ máa dárúkọ, bóyá yìí náà dẹ̀ lè ti rí, mi ò mọ̀. Lọ́wọ́ á jẹ́ kó yé mi wípé ìkan láàárín àwọn tó tún jẹ́ agitator náà tí mi ò tún ní dárúkọ, pé àwọn ló kọ́kọ́ sọ wípé àwọn kan ń ṣe kí ni o, wọ́n fi group wọn gbowó, wọ́n gba 500,000, wọ́n gba 250,000, wọ́n gba 150,000, wọ́n gba 100,000. Kó kàn fẹ́ join group ni o, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ ta mọ́tò fún ẹ, àbí wọ́n fẹ́ ta aṣọ, àbí wọ́n fẹ́ ta bàtà. Wọn ò fẹ́ ja dídín ránṣẹ́ sí ẹ o. Wọn ò fi ewé, wọn ò fi ẹ̀fọ́ gbúre tó ti jẹ tipẹ́tipẹ́, wọn ò fi ránṣẹ́ sí ẹbí tó wà o. Wọn ò fi èlùbọ́ ránṣẹ́ sí ẹ, èlùbọ́ láfú. Ẹlòmíì ti jẹ èlùbọ́ láfú láti sí, Ọlọ́run ló mọdún tó ti jẹ. Sickness tó ń ṣe ẹlòmíì, weakness of joint tó ń ṣe ẹlòmíì, ó pẹ́ tó ti jẹ àmàlà ṣu ni. Tó bá jẹ àmàlà ṣu gidi pẹ̀lú eyọ́ tí ò kì í ṣe eyọ́ kẹ́míkà, tó bá jẹ àmàlà ṣu gidi pẹ̀lú ẹja tútù, ẹ kíákíá ni gbogbo rheumatism rẹ̀ máa sá lọ. Wọn ò fi àmàlà ṣu ránṣẹ́ o. Wọ́n ní pé torí pé o jẹ́ o join ẹgbẹ́ lásán, kì í ṣe pé bóyá wọ́n ló ń wù ẹ́ tó fẹ́ fún yàn o, but pé o fẹ́ join ẹgbẹ́ lásán, membership, ó ní iye tó ń gbà. Mo ní ṣe nínú Yorùbá Nation náà, èmi ò mọ̀ o, èmi ò mọ̀, mi mọ̀ bóyá wà o, ṣùgbọ́n àwọn tèmi kan wà, wọ́n fowó ṣàánú mi. Wọ́n rí pé mo ní ìdìtẹ̀síwájú, wọ́n rí pé bí mo ṣe ń live yóò kù díẹ̀ káàtó.
Ìdí ẹ̀ ṣe pé ó ṣe níbẹ̀ kí n tó wọnú Yorùbá Nation, wọ́n dẹ̀ pè mí, ẹgbà nǹkan báyìí. Ìyẹn yàtọ̀. Ọlọ́run ẹlẹ́dàá mẹ́dẹ̀ máa bá mi dúpẹ́ fún gbogbo yín tẹ̀ ń ṣerú ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, wọ́n ní pé lórúkọ Yorùbá Nation pé a ti fẹ́ di à ń lọ sílẹ̀ wa, à ń lọ sílùú wa nílẹ̀ Yorùbá, o máa join wa, wàá san iye báyìí, wàá san iye báyìí. Wọ́n láwọn kan ló kọ́kọ́ gbé jáde láàárín wa kọkùnrin yẹn tó gbé. Ọkùnrin tó dẹ̀ gbé kinní yẹn, mi ò rí rí láàárín àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, mi ò rí rí láàárín àwọn agitator. Ojú ẹ̀ gan kò jójú Yorùbá. Ẹ wo nǹkan tó fẹ́ máa fi ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ wo nǹkan tó fẹ́ máa sọ́ di. Wọ́n ti sọ́ di fracas, wọ́n ti sọ́ dogun. Àwa fúnra wa, àwa ń ṣílẹ̀kùnlẹ̀, à ń jẹ́ kí eṣinṣin tí ò yẹ kó máa wọlé, à ń jẹ́ kó máa wọlé. We have to be very careful. Òótọ́ ọ̀rọ̀ kì í ní ká má sọ òun. Àwọn ìjà tó yẹ ká máa bára wa jà ní pé, ah, 100 acres ni mo ní kó bá mi ṣe sífọ̀, ṣùgbọ́n 14 acres péré lọ́ ló yọlẹ̀ fún mi. Ah, àwọn ẹ̀fọ́ tí mo gbìn síbẹ̀, mo ní kó lọ bá mi fún àwọn tó yẹ pé wọn ò ní oúnjẹ tó fẹ́ jẹ, kó fi ṣe ẹ̀fọ́. Mo ní kó bá mi ta díẹ̀ sí Ghana, kó bá mi ta díẹ̀ sí Amẹ́ríkà, kó bá mi ta díẹ̀ sí London. Owó ìwọ̀nba ni wọ́n kó fún mi, wọ́n lówó mi tó kù tí rẹ̀ di. Àwọn ìjà tèmi rò pé ẹ ká máa bára wa jà nìyẹn. Bí a ṣe máa yan àwọn security káàkiri sí oko, àwọn oko wa yẹn, because wọ́n ní pé oúnjẹ gbé 65% nínú ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá. Àsìkò yìí kọ́ bí àṣà bí ọ̀rọ̀ tí èèyàn wa kan bá a sọ lánàá, bóyá ìyá wa ni àbí brother wa yẹn, wọ́n ní kì í ṣe ogun ló kàn ká máa pariwo léra wa lórí báyìí. For now, àti struggle lórí Yorùbá Nation, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ ká bá. It take processing. Kì í ṣe ká máa sọ pé by force by fire now. Processing yẹn, a fẹ́ follow processing. Okay, why following the right process? Why can't we get ourselves busy doing something reliable? Kì í ṣe ká máa sọra wa di ọ̀tá olóṣèlú, kì í ṣe ká máa sọra wa di ọ̀tá ọba, kì í ṣe ká máa sọra wa di ọ̀tá àjòyè. Okay, ó délẹ̀ ń sìn, àwọn Ìgbò láwọn náà, àwọn náà fẹ́ claim tàwọn, àwọn Fúlàní láti kọ́kọ́ ń gbọ́ tẹ́lẹ̀ bọ̀. Tó wá jẹ́ pé a ṣera wa lọ́kan ni, a máa dìmọ̀ pọ̀, a máa gbìmọ̀ pọ̀, a máa dìjọ lé àwọn àjèjì lọ ni. Ó dẹ̀ sì bà ní kò tí ì bàjẹ́. We just have to take the right step. We just have to take the right step. Taking the right step has to do with me. Màmá wa bá a sọ̀rọ̀ lánàá, wọ́n ní particularly àwa tá a wà nílé, wọ́n ní particularly àwa tá a wà nílé. Most of us, ẹlòmíì ti di ará Èkó, kò rántí abúlé. Ẹlòmíì ò lábúlé bá ṣe wà yìí, ẹlòmíì ò ní abúlé. Kò dẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ tó o bá ní abúlé pé àwọn aráalé tó bá ti jẹ́ pé ìlú ẹni, ìlú bàbá ẹni, ìlú ẹ náà nìyẹn, abúlé ẹ náà nìyẹn. Jẹ́ kó wá bí tí oko bá wà dáadáa. Wọ́n ti wó abúlé àwọn ẹlòmíì. Ẹlòmíì ò mọ orórí bàbá ẹ̀ mọ́ pé à lọ ṣàdúrà lórí bàbá ẹ̀. Jésù náà lọ sí ọgbà Gẹ́símẹ́nì. Ṣé ẹ mọ àwọn ẹ̀dá tó wà lọ́gbà Gẹ́símẹ́nì ni? Àbí kí ló dé tà ń tọra wa jẹ? Ó ṣe yẹra sínú aginjù bọ̀ tí mẹ́kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lénìí. Tọ́wá ní kẹ́lómi lọ bá àwọn ìran bàbá ibi tí wọ́n sin àwọn bàbá ńlá ẹ̀sìn, kó lọ bá wọn sọ̀rọ̀, kò síbẹ̀, wọn ò lè rí. Wọ́n ti wó gbogbo ẹ̀, wọ́n ti katapula ẹ̀ dànù, wọ́n ti wó gbogbo ẹ̀ dànù, wọ́n ti dànù. Àfi tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pe àwọn ìṣẹ̀dá àwọn bàbá ńlá ẹ̀, ó fẹ́ pe àwọn ìran ẹ̀ padà, á lọ ra lẹ̀, á ra lẹ̀ virgin land, wà lọ rà sí ìlú ìyá ẹ̀ àbí ìlú bàbá ẹ̀, wàá wá máa ṣàdúrà ń bẹ̀, Ọlọ́run á dẹ̀ gbọ́. Tó bá ti jẹ́ pé family yín, agboolé yín, àwọn ọmọlé ó pè wọ́n jọ, instead táwọn ọmọlé fi máa dààmú kiri, tó fi ń sun abẹ́ tírélà, abẹ́ sun abẹ́ bíríìjì, tó fi ń káàkiri, tó ń tọrọ oúnjẹ, tó bá gbọ́ tiẹ̀, tó bá gbọ́ fi ẹ pé jẹ́ kó já sojú ilé ń bẹ̀, ẹbí bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó ní àsìkò tẹ́ máa gbàdúrà lẹ́ẹ̀kan lóṣù, tó máa gbàdúrà lé lórí. Kò sí wòlíì tó máa fẹ́ jẹun, kò sí babaláwo tó máa fẹ́ jẹun, kò sí ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́ kan tó máa fẹ́ jẹun, kò sí alágbára ayé kan tó máa fẹ́ jẹun, torí ẹlẹ́dàá àwọn tó tọ́jú yẹn, ẹlẹ́dàá àwọn ò ní wò ẹ́ níran. But lẹ́ni ìsìn, ọ̀tọ̀ nìkan tá à ń lé o, ọ̀tọ̀ dẹ̀ ní ara tá à ń dá fúnra wa. Ìyẹn ló jẹ́ kí n pè wá pé kí ni way forward? Àwọn ọ̀nà tí ò yẹ ká là sílẹ̀ tá a ti là sílẹ̀ yìí, báwo la ṣe fẹ́ di? Báwo la ṣe fẹ́ di? So màá kọ́kọ́ fẹ́ pe brother wa.
Ẹ kọ́ pé sister wa àti
Àti ilẹ̀ fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ̀yin nìyá wa.
Obìnrin.
Wọ́n lẹ́yìn ní kẹ́kọ̀ọ́, wọ́n lẹ́yìn lẹ́bí wa.
Anybody can go first. So
Ẹ̀yin ni ẹ kọ́ lọ.
Okay.
Wọ́n wọ́n lè lọ first. Okay.
Ẹ̀yin ló dàgbà, ẹ kọ́ lọ náà.
Okay. Ẹ káàsán sá o. Ẹ káàsán sá.
Ẹ káàsán ma. Yes ma.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Now, gbogbo wa la ti gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ and they're very important.
Yes ma.
So, máa kọ́kọ́ address ọ̀rọ̀ case, ọ̀rọ̀ oúnjẹ, kí n tó wá lọ sórí question yẹn, because mo mọ̀ pé ti address yẹn náà. So, ṣe rí ọ̀rọ̀ oúnjẹ.
Growing up in Lagos, I was born and brought up in Lagos. So ọmọ bíbí inú Èkó ni mí. I was born and brought up in Lagos. At the same time, I'm also from Ogun State. Ọmọ Ìjẹ̀bú Òkè ni mí.
Ará ilé náà ló ṣì ń wájà.
So tá bá wò, growing up, oúnjẹ, gbogbo àwọn ata tá à ń jẹ yẹn, títí ilẹ̀ Yorùbá ni. Kò tíì sí oúnjẹ Haúsá nílẹ̀ Yorùbá ní time yẹn. So àwọn tòmátò wa, ẹ máa dá tòmátò wa mọ̀ yàtọ̀ sí títí wọn. Ṣe rí, quality ní gbogbo nǹkan títí wa, a fi fertilizer gbìn. So nǹkan tá a bá ń jẹ ní time yẹn, a kó chemical sára. That was growing up. Ìgbà tó yá la kò déédéé rí àwọn tòmátò ńláńlá la bẹ̀rẹ̀ sí ní rí.
Tóbi, wọ́n á pọ́n ròròrò bí wọ́n sì inject.
Bẹ́ẹ̀ ni, àwọn bẹ̀rẹ̀ sí ní rí tòmátò ńláńlá, la bẹ̀rẹ̀ sí ní rí tàtà sí, ah, lọ́wọ́ ní ilẹ̀ Haúsá lọ ti kó wá. Wá wọ́n ní ok o, tẹ́ bá rí iná ó pọ̀, ṣe mọ̀, ìwọ tó lówó lọ́wọ́, tó ṣe pé òun manage, definitely that will be attractive to you. Wàá fẹ́ràn nǹkan tó pọ̀ because á kárí bó ṣe one week ni ó máa tó ìwọ àtàwọn ẹbí ẹ compared to títa wa ta ti Yorùbá. But tẹ́ bá wò, tẹ́ bá máa fi ṣe tán, títí Yorùbá ní quality because it's natural, okay, and tẹ́ bá ṣe, taste ẹ̀ ó yàtọ̀ sí eléyìí tó lọ gbé wá láti north.
Tákàn máa dùn mẹ̀dẹ̀mẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ó lọ gbé wá sí north. So tẹ́ bá ṣe méjèèjì and you compare both, but àwọn àrò bẹ́ẹ̀ pé à ń ra nǹkan tó cheap, everybody wants to buy something cheap, but what about the quality?
Wọ́n á ló pọ̀, wọ́n á lọ tà ó pọ̀.
Yeah, that's what I'm trying to say, pé quantity làwọn èèyàn wa lọ ń rà. Títí north yẹn is quantity, but títí Yorùbá yẹn is quality. Ìyàtọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Tẹ́ bá jẹ́ quality, ẹ mọ̀ pé bá ṣe ń dàgbà, we cannot cheat nature. À ń dàgbà, ó jẹ́ àwọn máa hàn lára pa à ń dàgbà. Ìgbà yẹn ní gbogbo àwọn kéèyàn máa jáde lára, gbogbo nǹkan tí èèyàn ti fara ṣe, àìsàn yẹn á máa jáde. Tẹ́lẹ̀ là ń sọ pé cancer ní àìsàn òyìnbó. Nísìnyí cancer ó ti pọ̀ kiri ní Nàìjíríà o, ó spread gan nísìnyí, like yeah. So these are the things tó ń dá gbogbo kí ni yẹn, chemical, too much of chemical in the body.
A ò bójú tó ń jẹ tó ń wọlé sí wa lára.
Exactly. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀. Mo mọ̀ pé àwa Africans, we are too fond of, "Oh, Jésù gbà mí lẹ̀, eh, Mohammed gbà mí," àsì pé Jésù yẹn máa sọ̀kalẹ̀ wá látọ̀run wá gbà yìí, àsì pé Mohammed máa sọ̀kalẹ̀ wá láti paradise láti wá gbà yìí. There is, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. God said, "I will help those who help themselves." So that means pé Ọlọ́run expect yín, ó ń expect nǹkan kan lọ́wọ́ yín, ó ń expect pé ẹ̀yin náà ní part tí yín tẹ́ máa play. So when you play your part, Ọlọ́run á wá dá sí, Ọlọ́run á wá ṣe ìtókù. But you are not doing anything. Ẹ wá ń dúró, Ọlọ́run máa sọ̀kalẹ̀. Good education, ẹ fẹ́ kọ́ Ọlọ́run ṣe good education fún yín. Ọlọ́run ti fún yín ní ọpọlọ. Ọpọlọ ibi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ lu ọpọlọ tọ́lọ́run fún yín yẹn, kẹ́ fi implement nǹkan tó dáa. Kò ń ṣe gbọ́ Ọlọ́run á sọ̀kalẹ̀, á wá kọ́ building fún yín, á wá bá yín da education yẹn lẹ̀. You don't deceive yourself.
Hello ma, wọ́n ní kí n expatiate, wọ́n ní kí n expatiate kí n kọ̀kẹ́ tó lọ.
Ẹ̀ka tó lọ sí topic mi.
Ẹ no, mò ń bọ̀ sà, mò ń bọ̀ sà. Tòmátì, wọ́n ní báwo la ṣe lè dá tòmátì Yorùbá mọ̀ yàtọ̀ sí tàwùsá? Ẹ jẹ́ kí sáré ẹ̀kún bẹ̀ yẹn. Ṣé ẹ ráwọn tòmátì Yorùbá tó jẹ́ original yẹn, ó máa ń fẹ̀, á wá dàbí pé wọ́n kó ọwọ́ jọ, ó máa nílà láàárín, ó máa fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. But àwọn títí tàwọn arábí yẹn, ó máa dàbí apple, á ṣe rògòdò bí ìgbà tí ṣọmúròrò bá ń da obìnrin láàmú, á ṣe rògòdò, á dàbí ẹyin pẹ́pẹ́yẹ, á tóbi, á wú yàtọ̀. Tẹ́bátọ́ títí wa tó máa ń ṣe pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, tó máa dàbí àlùbọ́sà, tó máa ń nílà láàárín, tó máa ń dàbí ẹni pé ó nílà láàárín báyìí, ẹ̀yin ìyá wa, ẹ máa ti mọ̀ ọ́. Pẹlẹbẹ báyìí ní rẹ̀gẹ̀dẹ̀ ni, kò kí ń ṣe rógódó, pẹlẹbẹ ni. Tí wá yẹn, tẹ bá sì fi sílẹ̀ fún ọjọ́ 3 láì gbé sínú fridge, ó máa wà bẹ́ẹ̀ ni. But títí wọ́n yẹn, tó bá fi máa péjọ́ 2, ẹ rí i pé á ti máa change bí bó ṣe ń dán ròrò yẹn, á ti máa hun jọ, ìmí àti máa dẹ̀ lẹ́gbẹ̀ẹ́. So ọbẹ̀ tẹ bá dẹ̀ fi sè, ọbẹ̀ tí wọ́n yẹn máa ń dùn mẹ̀yẹ̀mẹ̀yẹ̀ bí ẹni pé ọbẹ̀ Maggi nìkan ni. But títí wá yẹn, bí ọbẹ̀ tí àwọn ìyá wa fi irú sè instead of Maggi, tó fi ògìrì sè, bẹ́ẹ̀ ṣe máa dàmọ̀ nìyẹn. So máa tún máa sọ̀rọ̀ nípa tàwọn ewédú, àwọn ẹ̀fọ́, bẹ́ẹ̀ ṣe máa dàmọ̀ later. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ má bínú mà.
No problem. So that is that about food. So ká wà careful nǹkan tá à ń kó, tá à ń ingest sínú ara wa.
Ẹ ọlá pé àwọn farm wa ti ṣòfò ni. Tẹ bá dé most of the farms lẹ́ni, igbó ò pọ̀ mọ́. Àwọn ibi tó jẹ́ igbó aginjù tẹ́lẹ̀.
So nǹkan tó lè ṣe báyìí sìn. Yeah, so the world has moved on. Ṣẹ́rí, kò kọ́ dandan kó ṣe pé ẹ gbọ́dọ̀ ní farm nísìn. You can get a sack. Nǹkan tí move on sìn. I can get a sack. Ibi tí mo wà yìí sí, mo lè get sack. White sack ó pọ̀ dáadáa ní Nàìjíríà. Gbogbo yín lẹ máa ń ra bag of rice. So báàgì yẹn ni mo mean, nǹkan tí mo ń pè ní sack yẹn.
Àwọn míì lo bag cement, yeah, wọ́n ń gbé iṣu síbẹ̀, wọ́n ń gbé.
Get Iyẹ̀pẹ̀, ẹ lè bú iyẹ̀pẹ̀ from anywhere. So tẹ bá fẹ́ plant tó ṣe pé títí oúnjẹ ti Yorùbá ni, kó ṣe pé tomato Yorùbá or kó ṣe ata Yorùbá, ẹ need láti get seed yèdè tẹ fẹ́ plant yẹn. You have to be careful. Seed matter. Seed tẹ bá ti fi sílẹ̀, nǹkan tẹ fi sílẹ̀ yẹn náà ló máa germinate. So bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Á grow, be it iṣu, be it anything. And do not forget that iyẹ̀pẹ̀ àwa Yorùbá gan fún rẹ̀, fertilizer ní ilẹ̀ wa. We can grow our things without fertilizer. But if you go to the north, láìsí fertilizer, do not forget pé north is the desert. Desert níbi ibẹ̀ yẹn. So tó bá jẹ́ sọ pé nǹkan desert, kò sí nǹkan tó ń grow ní desert.
Àfi bí iyẹ̀pẹ̀ òkun.
So desert yẹn kẹ̀, wọ́n need fertilizer láti fi ṣe gbogbo nǹkan tó ń ṣe. Òun lẹ ṣe ń rí àwọn tomato wọn yẹn tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ń tóbi, lẹ ṣe rí ata wọn yẹn tó ṣe bẹ́ẹ̀ ni pé ó tóbi. So they are not ordinary. Fertilizer ló jẹ́ kó tóbi bẹ́ẹ̀ yẹn. Tó bá filẹ̀ kọ́ plant ẹ̀, kọ́ má lo fertilizer, ẹ máa rí nǹkan tó máa germinate, ó máa yà yín lẹ́nu. In fact, nǹkan kò ní dìde mọ́. So that's the difference. So you can get your sack, tomato, ẹ lè plant tomato, ẹ lè plant ata, you can plant whatsoever. So ayé gan ti kúrò, mechanized farming làwọn èèyàn ń ṣe ń sìn. You have
Ló fi yẹ kéèyàn máa ní little, bí ò tiẹ̀ ju quarter piece of land lẹ́ǹkùlé tàbí lágbègbè ibi tí èèyàn bá wà.
Ẹni tó bá ní ilẹ̀ tó ṣe pé ó ní ilẹ̀ rẹpẹtẹ, tó ṣe pé after tẹ kọ́ building yín, at the back of your compound, tẹ bá ní space, ẹ kàn get sack lóríṣiríṣi nǹkan tẹ bá fẹ́ gbìn. Ẹ make sure pé get proper seed nǹkan tẹ fẹ́ gbìn yẹn, ibẹ̀ lẹ máa ti bẹ̀rẹ̀. Ó tán, ẹ fill sack yẹn pẹ̀lú soil, and soil ta sọ pé kẹ́ fi fill sack yẹn, kò mí pé kẹ́ fill gbogbo sack yẹn tán pẹ̀lú soil. So we are talking about half or not even half, up to half. Àbí kò yẹ yín báyìí nísìnyí? We are talking about like two third or even one fourth. Ó depend lórí nǹkan tẹ́ fẹ́. Àfi tó bá ṣe pé bóyá ẹ fẹ́ gbin bí iṣu, ẹ fẹ́ gbin àwọn kankan bẹ́ẹ̀ yẹn, then ẹ need láti fill iyẹ̀pẹ̀ yẹn kó pọ̀ díẹ̀. But tó bá ti jẹ́ pé bí tomato, àwọn kankan bẹ́ẹ̀ yẹn, mechanized farming, ẹ need the soil tó pọ̀ rẹpẹtẹ. 25% kẹ́ gbé sínú àpò yẹn, ó tán. Ẹ dẹ̀ plant seed, kẹ́ dẹ̀ make sure pé ẹ ń wet ẹ.
But Títí family ìyẹn máa help wa fún family matters.
That's all. Yes, fún family, yes.
But tí èèyàn bá fẹ́ tà, èèyàn máa nídìí ilẹ̀ láti lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí o.
Yes, tẹ́ bá fẹ́ ṣe pé you can start with even half a plot. Tó bá ṣe pé ẹ fẹ́, tó ṣe pé ẹ fẹ́ máa ta, ó kọ́ lọ́wọ́ kó pé one plot. Don't live above your means. Just ẹ try, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ lè afford. So half a plot, half a plot.
Wọ́n ti dé o.
So half a plot is something tó ṣe pé ẹ lè ṣe. Half a plot is something tó ṣe pé ẹ lè ṣe. You can start with that. So irú Èkó yẹn báyìí tó ṣe pé gbogbo ilẹ̀ tí fẹ́ẹ̀ tán tán báyìí, akọ̀jẹ́ ń iṣẹ́ ilẹ̀ akọ̀jẹ́ ń fill omi ń bẹ̀ yẹn, gbogbo Banana Island yẹn, àmọ́ bíbẹ̀ yẹn ṣe jẹ́ náà, omi ní gbogbo ibẹ̀ yẹn náà ṣe wọ́n bá wa fill gbogbo ibẹ̀ yẹn, wọ́n jẹ́ ń talé fáwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta fáwọn èèyàn, wọ́n kọ́lé lé lórí. So irú Èkó ń sìn tó ṣe pé, I mean, iyẹ̀pẹ̀ ti fẹ́ tán. I mean, so but tẹ́ bá lọ sí gbogbo side ọ̀nà Ọ̀yọ́ yẹn, ilẹ̀ ṣì wà. Kẹ́ lọ sí gbogbo Ondo State, other states, wọ́n ṣì ní enough land láti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. And tẹ́ bá padà láyé bàbá time Awólọ́wọ̀, outside gbogbo ọ̀nà Ọ̀yọ́ State yẹn, Ọ̀yọ́ State yẹn lásán ló ń gbé oúnjẹ tá à ń jẹ, ló ń gbé jáde ní gbogbo ilẹ̀ Yorùbá. Then there were land in Lagos State tó ṣe pé à ń plant náà ní time yẹn, but things have changed in Lagos. So tá a bá padà lọ, Ọ̀yọ́ State náà ló ṣì máa jẹ́ bread basket ilẹ̀ Yorùbá, because ilẹ̀ ṣì pọ̀ ní gbogbo side ọ̀nà Owó wà
Ilẹ̀ wà lógùn náà o. Àwọn Ajébọ̀, àwọn Àgbára, àwọn ọ̀nà Mòwe Ìbàfò.
Kò sígbà kan tẹ́ fi bẹ̀ nílẹ̀ ní Oǹdó ní Oǹdó yìí náà.
Àwọn náà nílẹ̀ lógún o.
Even up to now gan, Ọ̀yọ́ State náà sì ní kíní ilẹ̀ tó wà lọ́yọ̀ 20% yẹ.
Ọ̀yọ́ ní bàbá.
No, ṣe rí ilẹ̀ Ọ̀yọ́ State, even tábà ní exaggerate gan, ilẹ̀ Ọ̀yọ́ State gan lè feed Africa.
Jesus Christ.
No, fact ni, kò ń ṣe pé bí èèyàn ń àròsọkọ́. Ilẹ̀ tó wà lọ́yọ̀ State up Till now, wọn tí mi ò bá tí lò 20% níbẹ̀. So even Ìbàràpá gan, Ìbàràpá méjèèje as a whole, ilẹ̀ tó sì wà ń bẹ̀, ká má sọ Òkè Ògùn, àwọn Ògbómọ̀ṣọ́, àwọn so ṣẹ́rí nǹkan tèmi fẹ́ sọ ni pé mo kí gbogbo wa ni pé ṣẹ́rí màá kọ́ bẹ̀rẹ̀ látòrí oúnjẹ rírà àti dídáko. Ṣẹ́rí a lè blame àwọn èèyàn wa. Tàbá ọ ní kí náà bó pẹ̀, tàbá sọ̀rọ̀, tàbá sọ bọ̀ náà, ọ̀dọ̀ ìjọba náà la máa padà darí gbogbo ẹ̀ sí, torí kí là ń pè ní ìjọba? Tó bá yẹ pé ó ṣeéṣe fún gbogbo wa ká lọ sí State House, ká máa lọ gbébẹ̀, ká máa ṣèjọba ni ẹ kò bá ti da bọ̀, torí pé gbogbo wọn ò lè lọ, ṣebí tẹ́lẹ̀ la ṣe ń yan àwọn èèyàn pé ẹ lọ ṣaṣojú wa, torí pé nǹkan ti change. Àwọn táwọn lọ ṣojú wa rárá, àwa là ń ṣojú wọn sìn. So àwọn lọ̀gá tiwa instead of tó yẹ pé báwọn bàbá olówó ṣe ń gbà yẹn, tẹ́ pé àwọn ẹrú ni wọ́n jẹ́ fún wa. Nísìn ẹni tẹ́bi ń pa tó ní ₦200 lọ́wọ́, for example, kọ̀ọ̀kan example ni, tí ó rí ibì kan tí wọ́n ti ń tata ní 120 àbí ₦100, ó dẹ̀ sì máa rẹ ẹja, ó sì máa rẹ epo, ó sì máa ra Maggi. Ó wá rí ibì kan tó ti ń tata ní ₦50. Ẹjọ tó bá jẹ́ iná níbo rẹ máa lọ, tó bá ṣe pé wáyé pé Ọlọ́run bá ṣàánú yàn?
Ah, ibi tí ó bá pọ̀ sí ni ibi tó ṣe dọ̀mùdọ̀mù sí la máa lọ.
Ṣe rí ẹni tó jẹun yó, tó lówó lọ́wọ́, tó lájẹṣẹ́kù ló máa ń ronú pé ìkọ̀kọ̀ ní quantity àbí ìkọ̀kọ̀ ní quality.
Bọ́ọ̀lọ́ má jẹ́ ká lọ jẹ poison yìí ó bàbá.
Ṣe rí àwọn èèyàn kan, ókè ẹjẹ tó àwọn kan, àwọn pàtì, àwọn nǹkan wà tẹ́ pé wọ́n mọ̀ pé kíní yìí ò kò dáa, but ṣe gbé mi lẹ̀ fún wọn ni wọ́n mọ̀ fún ara wọn.
Wọ́n lè jẹ́.
Gbogbo èèyàn kan ló mọ̀, gbogbo èèyàn kan ní ò mọ ohun tó ń rà. But ok, kí ló ń gbogbo ẹ̀ ní Nàìjíríà, àgàlẹ̀ Yorùbá, gbogbo àlàmú oúnjẹ tó jẹ́ pé tó ṣàǹfààní fún ara. But àmúlùmọ́lá tá à ń jẹ yẹn kò ṣe bí a ní choice la ṣe ń jẹ. Ta ni ò lè lókè? Ṣé gbogbo ẹni tó lówó lọ́wọ́ ń sìn ló lówó lọ́wọ́ tẹ̀tẹ̀lẹ̀? Ṣe bó ní táwọn náà ń jẹ kó tó di pọ́lọ́ ń ṣàánú wọn? Ṣé ohun tí wọ́n ń jẹ nígbà tí àmúlùmọ́lá kan ń jẹ, kán ra ẹ̀wà, kán gbé búrẹ́dì, kán da ẹ̀wà sínú àárín ẹ̀yẹ, ṣé tó bá lówó lọ́ṣọ́ máa padà ṣe bẹ́ẹ̀ mọ́? Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹlòmíì àtúntọ́jú tàárọ̀ dìrọ̀lẹ́, tó bá tún dìrọ̀lẹ́, á tún rọra lọ padà sí díẹ̀, á mú mi lé.
Ọlọ́run kó má fi ṣẹ́ bá wa lò. Àwọn ìjọba wa tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ fún wa, àwọn plan work ni. Nígbà tẹ́ ẹ̀ ń rí jẹ, ẹ mọ̀ pé gbogbo òru tó bá ti jẹ tó bá yó, ṣe bá àbúrò ní gbogbo àbúrò làwà yín sìn. Nígbà tó ń jẹ tó yó, òun ni wọ́n wá bẹ́kù bẹ́kù ni wọ́n ń protest pé kìnìún ẹni tẹ́bí bá ń pa òkè ń protest tí ò bá ṣe kó bá dé stage kan.
Tó bá jágolo ráìsì ni wọ́n gbélé lọ́wọ́, kíákíá ló máa fò sókè tó máa kiri mọ́lẹ̀.
Táwọn tí wọn bá ṣe wá bẹ́ẹ̀, wọn ò ní máa fáwọn èèyàn ₦200, ₦500. Ní ṣé 2 years ago kọ́, 2 years ago kọ́ nìyẹn, woman kan sọ̀rọ̀, ó ní tí wọ́n bá fóun ₦500, kóun tiẹ̀ fi tọ́jú àwọn ọmọ òun, kó fi lọ jẹun, òun tó bá fẹ́ fi òun ṣe kó máa fòun ṣe kó máa mú òun lọ. Ẹ jọ, 500 naira, téèyàn bá nírú tó bá yẹ pé bí 5 million sí àlè sọ pé bóyá òkè owó yẹn ló wò ₦500. So nǹkan ń ṣe àwọn èèyàn wa. So tẹ́ bá wá sọ pé ẹ ó lọ ra ta kan kíní kan, ó pì ẹ̀ kó jẹ poison dàn kó má rí nǹkan jẹ. Ibi tí.
But mo fẹ́ béèrè nǹkan kan sà. Mo gbọ́ wípé àwọn olórí wa ò value àwọn material wa, wọn rẹ̀ tún bọ́ọ̀ ṣe value wa, wọn ò value àwọn material wa. Mo gbọ́ pé nílẹ̀ Ìgbò wípé ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó tiẹ̀ ṣe voice note ní pé kí n lò ó, but kò sásìkò mọ́lẹ̀ ní bóyá next program. Ó ní a plot of land níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí pé ₦3 million, pé ibi tó cheap jù nìyẹn, pé wọn ò pé the way ta fi ń ta ilẹ̀ lọ́dọ̀ tiwa kọ́ ni àwọn fi ń ta ilẹ̀ lọ́dọ̀ tiwọn. Wọ́n ní now lọ́dọ̀ tiwa, ẹ sì máa rí àwọn ilẹ̀ 150,000, 100,000, 80,000 bò mí tí ò dẹ̀ síbẹ̀ lọ́dọ̀ tiwọn. Wọ́n ní dẹ̀ lọ́dọ̀ tiwọn, téèyàn ò bá tún wá jẹ́ ọmọ onílùú bẹ̀, pé wọn kì í sábà ráàyè ralẹ̀, pé tó bá máa ralẹ̀, wọ́n máa ní kó lọ mú ọmọ onílùú wá ni. Kí ló fà á tó fi jẹ́ pé ọ̀dọ̀ títí wá ń bí àwọn nǹkan tó yẹ kí a fi ṣàlùmọ́nì, káwọn tí ó ń jẹ búrẹ́dì àtẹ̀wà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí mi àtúnjẹ tíjọ́ kejì, jọ́ mẹ́ta? Mo nílé kan ní Mile 12 ńgbà kan tó ń sọ ńgbà tọ́lọ́run fọwọ́ tó ayé ẹ̀tàn, tó ní pé ṣe lòun máa ń rán àwọn ọmọ òun lọ sí party láti lọ kó àjẹkù. Ìmíì ní pé ìṣe lòun máa ń ní pé káwọn lọ máa bá àwọn Ghana tí wọ́n máa ń kiri buns, wọ́n ń kiri buns àti puff-puff.
So ìtọ́ bá ti takù bíjọ́ 2, bíjọ́ 3 tí ò lọ, tó ti dúdú, tó fẹ́ dànù, òun lòun máa lọ kó pẹ̀lú tíì tọ́mu kù. So why tí a ò ṣe value, a ò ṣe ọ̀nà wo la lè gbà láti create àwọn ọ̀nà tó jẹ́ wípé a máa value àwọn mineral resources wa, then a máa value ara wa náà? Àwọn tẹ́bi ń pa yìí, ọ̀pọ̀lọpọ̀ máa ń ní talent, tó máa ń ní skill tó lè lò, tó jẹ́ pé tó bá débẹ̀, tó bá jẹun, àwọn náà ọkàn wọn á súre, wọn á ronú bá ṣe lè move Yorùbá land forward. Ìta fi ń jà, tá fi ń búra wa, tá a rí program gidi ṣe, àfi ká ṣáà máa ṣépè. Why tí a ò ṣe wá ọ̀nà avenue láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé kò possible láti ṣe fún wa nílẹ̀ Yorùbá?
Ṣẹ́rí, before kí n tó lọ sí orí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yẹn, ṣẹ́rí ibi ọ̀rọ̀ dídáko, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tẹ́bi tí wọ́n nílé àbí tó yẹ ilé family àbí èèyàn kan, kò sí ilẹ̀ Yorùbá tí ò ní sí ẹ̀ bó kódà kó jẹ́ ibi ọ̀nà ẹsẹ̀ nìkan. Ìgbà tẹ́mi wà nílé ilé daddy mi, ìgbà tí mo gbogbo bẹ́ẹ̀, ìgbà tí mo ṣe wà pẹ̀lú tí mo wà nílé wọn bẹ́ẹ̀ bí 2001, 2000 yẹn tí mo sì ń gbé bẹ́ẹ̀ gbà yẹn, mo gbin ọ̀gẹ̀dẹ̀, ó wà lẹ́yìn ojú window mumsy mi méjì ni, ó dẹ̀ ń so dáadáa. Mo gbin ọsàn, mo gbin ewúro, àwọn nǹkan tó yẹ pé tíyàn lè
Wọ́n lè sáré lọ bẹ̀ kó sáré jọ láì.
Sáré ṣe ìrèké wà ń bẹ̀, mo dẹ̀ ń bomi sí ìfá pé bóyá òjò tí ẹ máa rọ̀ gan fara ẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa, mi lè sọ pé ayọ̀lẹ̀, but wọ́n ti shift mentality wa lọ sí ibi
Wọn ọ̀rẹ́ ní tí wọ́n níyè ni o. Tó bá rẹ́ni lead, tẹ bá sọ pé ó yá lé ní, àwọn èèyàn wà nílẹ̀ o. Tẹ bá ní kèmí fún yín ní 100 lé ní wá àyà yín ajá sọ báyà dé o.
Tàbá ṣẹ̀ lọ wálẹ̀ kọ̀kọ́kọ́, tẹ bá rọ̀ pọ̀lọ́ mi sọ àwọn àárín Èkó, èyí tí mo sọ ẹ̀gàn ṣe bí àárín Èkó náà ni daddy mi ṣàkọlé sí, but gbogbo èèyàn kan ní ọkùn ẹ lọ síbẹ̀. Ibi tí mo ti ń sọ pé ṣe rí Yorùbá Nation yìí, ọ̀nà tó ní kálukú wa lè gbà ṣiṣẹ́ pọ̀. Àwọn kan wà nínú Yorùbá Nation yìí bá ṣe ń sọ yìí náà, bóyá wọ́n wà ń lé, tó yẹ pé gbogbo tá à ń sọ yìí, ṣé òkè tèmi bá ṣe tí wọ́n ṣe tó gbin ata, ẹ mọ̀ kí ta bá lọ ta nílẹ̀ Yorùbá, ta bá ibi tá máa ń lọ ta ọmọ ọlá yẹn, ta bá kíní kò sí ní ata máa ń wù bẹ́ẹ̀, tòmátò máa wù ń bẹ̀, ata kíní máa wù ń bẹ̀, tó tẹ̀ kíní ṣe rí tí gbogbo wa bá ń ṣe bẹ́ẹ̀, tá bá ń ṣe, tá bá ń ṣe bẹ́ẹ̀, èèyàn tó máa lọ ọjà àbí tó jẹ́ pé wọ́n máa wọ owó èèyàn láti fẹ́ kíní kò ní pọ̀. Tó já ewédú, tó léwédú lórí èkùrẹ́ tó já, tó láta tó já, tó lé tòmátò tó já, ọbẹ̀ tí kò ń bẹ̀, ẹnu tó kùn tó lè gbé bí epo àbí
ẹja, ẹran,
àti gàrí àti ẹran ayélujára tó ní tó ń sin ẹdìyẹ, ṣe understand? So ṣe ní gbogbo kinní yẹn, a ti kúrò ní ìlànà àwọn baba ńlá wa kúrò táwọn àgàn gbọ́ dúbá.
Ó pààyàn lẹ́kùn o, wàláì.
Ó dẹ̀ ń jẹun tó ń bá tó ń ṣẹ́rí bó ṣe ṣẹ́rí àkóbá ló jẹ́ fún wa, òun ló dẹ̀ ń fìyà jẹ wa. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí àwọn ẹ̀rùn àwọn bàbá wa kan tá a bá ṣe mítí wọn máa ń sọ̀rọ̀, ohun tó ń fìyà jẹ wa pọ̀, a ti kúrò ní ojú ọ̀nà tó yẹ ká wà. Ṣẹ́rí àwọn bàbá ńlá wa tí wọ́n lórí wọn ò pé yẹn, ẹ́ ìlànà tí wọ́n filẹ̀ ta kúrò ń bẹ̀ ló ń kó bá wa dé ní. Ṣé wọn pé láyé àtijọ́ bàbá yẹn wọ́n sọ̀rọ̀ kí wọ́n ní pé nígbà yẹn a ní kòkò tá a fi ń pọnmi sílé, gbogbo ilé kọ̀ọ̀kan ló ní láyé ìgbà yẹn.
Wọ́n máa gbé sẹ́ǹkùlé, bẹ́ẹ̀ ni, wọ́n máa gbé sẹ́ǹkùlé ní àgbé sí passage.
Ìkòkò yẹn tẹ lẹ máa mú mi bẹ̀, kò sí omi tẹ́lẹ̀ pọ́n sí, gbogbo àtẹ bá débẹ̀ a máa tutù.
Ó máa tutù. Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ mú lọ́ fi máa ń sọ pé ẹ̀gbin odò ń pààyàn. Ṣé àwọn kan wà tá à ń ṣe tó yẹ pé tó ń dá ìṣọ̀ṣọ́ ara tá à fọ ara wọn, tó yẹ pé à ń kódà tó fi dórí àwọn ọba wa, irú ọba wo là ń jẹ lásìkò yìí? Bólórí bá ṣe rí òun ló máa dìtámì ọmọ aráàlú ṣe máa rí. Àwọn ọba mi gan ẹ̀rí bẹ̀ kẹ́ bá kòkò ẹ̀ bẹ̀ mọ̀. Ṣé wàá ní tí mo fẹ́ fàyà níbẹ̀ ni pé gbogbo àwọn olúwẹ̀rí wa, kí náà ń pè lólúwẹ̀rí, kí náà ń pè lọ́ṣun, àmọ́ àti dàpọ̀ ẹ Ọ̀ṣun ò kì í ṣe omi, ṣe bólúwẹ̀rí lórí òun ló ní odò. Ọ̀ṣun dàbí refinery ni, tí Ọ̀ṣun ló máa refine omi tá à ń mu. So tá bá ti wá ṣe bẹ́ẹ̀, òun ló fi jẹ́ pé kò síbi tẹ́ ti máa pọ́n mi tẹ́ ẹ̀ lè mu omi yẹn. Ẹnu tẹ́ ẹ̀ lè ṣe ni pé ká gbá o lè fọwọ́ bomi lódò kò mú. Àwọn ìdílé kan àti pé èèwọ̀ ni fún wọn. Ṣé gbogbo kíní àti pátì, àwa ń lo nǹkan kẹ́míkà kẹ́míkà kẹ́míkà, báwo la àìsàn ṣe ní dé? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n fi pàṣẹ sórí ọ̀rọ̀ onílẹ̀-èdè, gbogbo ilẹ̀ ẹ̀kọ́ lèèyàn ń tà, èèyàn mélòó ló mọ̀ bẹ́ẹ̀, especially ilẹ̀ Yorùbá. Èmi ò mọ̀ tilẹ̀ Yíbò tó mi ò mọ̀ ń pa ẹ̀ bọ́ ilẹ̀ Yorùbá
Màá play voice náà yẹn fún wa lọ́la.
Àwọn baba Àwọn baba ńlá wa, wọ́n fi ìlú kọ̀ọ̀kan, wọ́n fi odù tẹ̀bẹ̀.
Tọ́lọ́ bá fún wa láàyè.
Wọ́n fi Kùránì tẹ̀ o, wọ́n fi Báíbù tẹ̀bẹ̀ o, odù fáànù wọ́n fi tẹ̀lú kọ̀ọ̀kan. Ẹ̀ sọ fún mi sí pé àwọn baba ńlá wa odù tó fi tẹ kíní yẹn ń sìn kò nítumọ̀, àbí? Ok, nígbà tó wá ṣe bẹ́ẹ̀, ìwọ wá mú ilẹ̀ tẹ́ pé nígbà ayé àtijọ́ tẹ́rìn èèyàn bá kú, kó lè mí sì gbọ́njú bá bàbá bàbá tó bí ìyá tó bí bàbá mi, ẹ bàbá afárá máa ń pè wọ́n, inú pálọ̀ ni wọ́n sin wọ́n sí. Kí ló fà táwọn bàbá, ṣé kò sí àyè ńlẹ̀ tó lè máa sàwọn lọ sí tẹ́ngbà yẹn? Kí ló tí wọ́n máa sin wọ́n lọ síbẹ̀, kí wọ́n máa lọ sí wọ́n sí tẹ́ ilẹ̀ yẹn sì èyí gbé ẹ ta? Àwọn bàbá wa kọ́ lè yẹ kó wá pé àwọn tí ń sábà ń talẹ̀ jù ẹ lọ wù wọ́n dáadáa. Àgà tó wá jẹ́lẹ̀ tí ò yẹ kán tà, wọ́n máa ń pọ́n láṣọ ni. Kò sí bó ṣe lè talẹ̀ tó, wọn ò ní bẹ́tà, wọn ò ní bẹ́tà, wọn ò ní jẹ́, wọn ò ní jẹ́, wọn ò ní jẹ́ èèyàn. So Ilẹ̀ Yíbò níwọ̀nba tí mo mọ̀ ní pé àwọn olówó wọn ni wọ́n ń ralẹ̀ Yíbò.
Wọn ní jẹ́ra yín, wọn ní béèrè wọn.
Àwọn olówó tó jẹ́ ilẹ̀ Yíbò ọ̀kan fara wọn. Olówó Yorùbá mélòó ló ń ralẹ̀ wa tó fi ń invest? Ẹ olówó Yorùbá mélòó ló ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti fẹ́ gbé láàrin yín. Àwọn tó ti fẹ́ gbé láàrin yín, wọ́n ti táwọn bá ti lówó lọ́wọ́ sí, wọ́n ti ní set group ibi tó ń lọ, bóyá set, bóyá ọ̀dọ̀ àwọn àti Yétì, ibi tí wọ́n lọ múlé síbẹ̀, níbẹ̀ ni gbogbo wọn jọ wà tí wọ́n lọ ń gbé. Àwa táwọn ò jẹ́yàn báyìí sìn, àwa bíi smelly, bíi àkìtàn, bíi kí ló pẹ́ fọ̀rọ̀fọ̀ làwa ń jẹ́ lójú tiwọn. Àwọn tí wọ́n ti lọ múra Lóòótọ́ tá ni bó ṣe rí nìyẹn.
Ẹ̀rí pa tí wọ́n rẹ̀.
So ṣe rí ibi tí mo ti títa tí tó ṣe kókó ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́dọ̀ padà, á ní ká padà sí ojú dídí. Gbogbo nǹkan náà lórí yẹn máa modernize nǹkan ni. A ní láti
Ọlọ́run ò tiẹ̀ ní ká má tọ́jú, ká gbàgbé àwọn nǹkan táwọn bàbá wa fi lẹ̀. It's a big problem fún wa already.
Ṣé Wọn tó wá ń ṣẹlẹ̀ bẹ̀ ni pé ṣẹlẹ̀ àwa aláìmọ̀kan yìí, àwa tí ebi ń pa yìí, àwa alágbàgbé ẹ̀ ṣẹlẹ̀ àwọn olówó, gbogbo àwọn olówó tẹ̀ rí yẹn, gbogbo àwọn olówó tẹ̀ rí yẹn, wọ́n mọ way out o, wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ ọ̀gbàgbé ìpìlẹ̀ o.
A tún Tẹ bá pàdé mi lóru, àyà yẹn ajá.
Tó bá dà Gbogbo èpè tẹ̀ ń ṣẹ́, gbogbo àfọ̀ṣẹ tẹ̀ ń gbé sẹ́nu, èwo ló mú àwọn ọmọ bẹ̀ ẹ́ àwọn
Wọ́n tún fara sí ní o, bàbá.
Kí lẹ rí?
Tẹ bá pàdé jíìpù ẹlòmíì lọ́nà gbó lọ́nà òru báyìí, ẹ wò pé ah.
Ṣẹ́rí ewu tẹ̀yìn sọnù, tèmi sọnù, àwọn ò sọnù.
Daddy, daddy.
Wọ́n mọ way àti wọ́n gbà, wọ́n lè má ṣe nǹkan kan, but ibi tó ti jáde, irú èèyàn tí wọ́n jẹ́, àwọn mọ̀. Èmi àti èmi lèmi ò mọ̀, èmi ò mọ̀.
Ìyẹn náà fi nǹkan tó fi ń protect, nǹkan tó fi ń protect ara wọn nìyẹn.
Yorùbá nation yìí.
Yes, gbogbo wọn.
Ṣẹ́rí àwọn èpò yìí tó ń fi Kùránì, tó fi Báíbù, tó fi ń búra, àwọn akọ̀mọ́ rẹ̀ pé orí ti dàrú. Kùránì àti Báíbù, àwọn kan wọ́n ti mọ̀ pé kinní way out. Ok, ọ̀pọ̀lọpọ̀ náà, ẹ jẹ́ ń fi àwọn olóṣèlú, àwọn olórin, àwọn celebrity wa, èwo ni òṣèfà nu wọn? Èwo ni òṣèfà? Èwo ni ò mọ odù tó yẹ kinní? Ṣẹlá wa ṣẹ́rí, ẹni tó gọ̀ máa gọ̀ lọ ni, ẹni tó gbọ́n ti mọ ọ́n mọ́ra wọn. Tí ó bá ń ṣe Yorùbá Nation yìí, ní tó wá ń fi ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ń sìn, ẹlòmíì ò títí discover rẹ̀ náà up until now tí bá ṣe ń sọ̀rọ̀ yìí náà.
Àfi wúrà yìí.
Ó wà níbi tó ti ń bá wọn Yàn àfi pè àfi kinní kan. Problem tó wá tí mo wá ti ní problem pẹ̀lú wọn ni pé òun ṣe àwọn gan lèmi, àwọn ọmọ tí wọ́n wá ń bí lẹ̀ tẹ̀ ń ra wàhálà fún ló ń dùn mí jù. Ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ nínú gbogbo kinní dẹ́mo máa ń sọ fáwọn èèyàn pé ṣe rí, kò sí bá ṣe máa sọ bọ̀, àwọn olórí ilé Yorùbá Nation yìí sọ pé àwọn olórí, torí èmi ò kà wọ́n kó lórí bọ̀, àwọn sọ pé olórí làwọn, fine, àti báyìí gbà bẹ́ẹ̀. No, tèmi lèmi sọ, omi sọ ti yín o, èmi ò kà wọ́n kó lórí lọ́dọ̀ tèmi bọ̀, àwọn sọ pé olórí làwọn, ó dẹ̀ accepted, fine. Mo máa ń sọ fáwọn èèyàn pé ìjà tó ń jà yìí, ìwọ ló máa, ìwọ tó mọ̀ ọkọ ló máa forí ko, torí ihun tó sọ fún ẹ, òun ló ń sọ. O ò mọ ìgbà tí wọ́n ń tẹnu bọ́ra wọn lẹ́nu, tí wọ́n jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́, tí wọ́n jọ ń pin, tó ń pa, tó ń pin. Èmi ò sọ pé gbowó o ò mọ̀ nígbà ìjà wa bẹ́ẹ̀ láàrin wọn sì, ìwọ lọ́wọ́ forí ẹ̀ náà fi ló ń forí kíní, òfin la òun forí wọn kíní. Ìwọ lọ́mọ rogun tí ò mọṣẹ́ kọ̀ tó wá ń torí bomi gbóná, o ò tún wá nítorí ìbọn lásán sí àwọn ọmọ tiẹ̀ tó ti bí àbí tó ti bí ló ń dá wàhálà lẹ́sìn lọ́rùn.
Àwọn míì dẹ̀ wọ́n mọ ibi tó ti ń ṣe mádàrí kan, wọ́n mọ ibi tó ti ń ṣe arọ́bí aṣẹ́ta, wọ́n mọ ibi tó ti ń ṣe gbogbo ẹ̀.
Ṣẹ́rí gbogbo àwọn olórí wa àti Yorùbá Nation o, àti olórí Nàìjíríà politics o.
Àti Yorùbá politician o, àti APC àti PDP o, àti Labour o.
Gbogbo wọn ni Wọ́n dúró lásán, kò ń ṣe Kùránì ni wọ́n ń ṣe.
Dúró lásán, irọ́ bẹ́ẹ̀ ni.
Èyí tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀sìn náà ló ń ṣe.
Ẹ má bínú pé mo fẹ́ interrupt yín sir, mo fẹ́ support yín ni. Information kan tún tẹ̀ wá lọ́wọ́ lánàá wípé politics àti ẹ̀sìn àti Bible àti Quran tó mú wá fún wa yìí, pé wọ́n fi sọ agbára àwọn baba ńlá wa, wọ́n fi yọ wá kúrò ní àwọn agbára yẹn, àwọn jíìnù yẹn ni, pé wọ́n sì fẹ́ padà tó wá sọ ilẹ̀ Yorùbá tó bá pọ́ sí gbogbo Nàìjíríà, Pé wọ́n dẹ̀ ti ń ṣe kíní, wọ́n ti ń plan ẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n fẹ́ sọ di ẹlẹ́sìn kan, ẹlẹ́yà kan. Wọn ò ní gba ẹ̀sìn tiwa kankan, àti Muslim àti Christian àti ìṣẹ̀ṣe, wọn ò ní gbà wọn láàyè. Àwọn máa wá impose another one. Ẹ máa máa borí, ẹ máa máa bójú tipátipá, obìnrin ò ní free, ọkùnrin ò ní free. Wọ́n tún fẹ́ padà fi kó wa lẹ́rú lórúkọ ẹ̀sìn náà dẹ̀ ni wọ́n fẹ́ gbé wọlé. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn wa ò dẹ̀ jí.
Ṣe rí bàbá ẹ ṣe mo máa ń sọ lórí program yẹn pé ihun tó máa mú ní kálukú wa gbọ́n wa, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ wa báyìí, a kò tí ì rí ni tó máa mẹ́lò orí ọ̀nà pé ó ti dé.
Olúwa Ọba
Ṣe rí tẹ́lẹ̀sì kan máa ń sọ yẹn, àyà àyà àṣẹ onígbàgbọ́ àyà fún ni, ẹ̀mí àyà fún ni, kò lè possible.
ìṣẹ̀dá mi ò ní
Dẹ́lẹ̀ kejì, àwọn tó ṣe rí ayé ń padà lọ síbi ìwà ìgbà wáṣẹ̀ tá à ń sọ, kò sí ohun tó kún ṣẹlẹ̀ nísìn tí fáwọn tí ì sọ, kò sí tuntun lábẹ́ ọ̀run. So gbogbo ìta ń ṣe ń sìn táwa náà ń rántí pé à ilé ibì kan tí mo ti jáde ẹ kíní kan. Kódà mo máa ń sọ fáwọn èèyàn pé ọmọ èṣù ni mí o, àwọn bá ńlá mi èṣù ni wọ́n o. Nísìn àwọn tó bá máa sá fún mi máa sá fún mi, wọ́n á ní à mùsùlùmí ó ti di kèfèrí.
Ẹ Gbólúgbòhùn jáde, ẹ gbólúgbòhùn jáde.
Mo ṣe. Àwọn bá ńlá tèmi èṣù ni wọ́n. So but mo
Ẹ gbólúgbòhùn jáde, ètò òkìrìn láìsí olúgbòhùn. Ẹ gbólúgbòhùn jáde ká bẹ fún wọn.
Orí mi lẹ́yìn pé ń sìn pé mo sọ nǹkan nù ni nígbà tí mo ní góòlù tí mo wá wá padà káàkiri ẹ ẹni bàbá tó
Àwọn nǹkan tó jẹ́ pé téèyàn bá jí, téèyàn lè sáré pè, téèyàn lè sáré sà, tó jẹ́ pé ọwọ́ ayé òní tí bí bá ń lọ níjọ́ yẹn, tí bí bá ń bọ̀ láyé níjọ́ yẹn, kò ní kànyàn á ti da gbogbo ẹ̀ nù. Àkọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀.
Bàbá tó bí mi, Wọ́n sọ fún mi ní ọ̀rọ̀ ọjọ́ wo nìyẹn náà pé, "Ah, ìwọ ọmọ yìí, ṣé kò yẹ pé o ti gbàgbé Ọlọ́run orí mú?" Mo wá béèrè lọ́wọ́ wọn, ẹ máa gbọ́ o. Mo wá sọ fún wọn, mo ní, "Ẹ jọ̀ọ́, ṣé babaláwo sọ fún yín pé Ifá lọ́lọ́run òun? Ṣé ó sọ fún yín pé Ògún lákàáyé òun lọ́lọ́run tóun sìn? Ó sọ fún yín pé Ṣàngó lọ́lọ́? Ẹ ti rí gbọ́ babaláwo kan níjọ́ tẹ́lẹ̀ ti bí èmi o, tèmi ti dáyé, mi ò tí ì gbọ́ kí oníṣẹ̀ṣe àbò oníṣègùn kan sọ pé ẹ Ògún Ọya òun lọ́lọ́run òun."
Wọn á ló dọwọ́ Ọlọ́run tó bá ṣiṣẹ́ wọn tán.
Gbogbo babaláwo tẹ bá dẹ̀ máa gbọ́ láyé, tó bá fẹ́ bẹ̀rẹ̀, wọ́n á ní ìbà Elédùmarè, àbí wọ́n á ní ìbà akọ́dá. Ṣe rí mistake táwọn èèyàn máa ń gbé láàrin akọ́dá, aṣẹ̀dá yẹn? Ìgbà tèmi research tèmi lèmi sọ o, ní pé ìran Yorùbá a máa ń fẹ́ short ọ̀rọ̀ kó ba lè easy láti pè jáde lẹ́nu. For example ń sìn, irú ojú ẹlẹ́gba, ṣé ojú ẹlẹ́gba, òòṣà wo ló ń jẹ́ ojú ẹlẹ́gba? Òòṣà ló ń jẹ́ ẹlẹ́gba? Ẹlẹ́gbára ni, èṣù ní ẹlẹ́gbára bọ̀, torí kó ba lè dùn pè, àbí tẹ bá ṣàdójú ẹlẹ́gba yẹn, tó bá mojú ẹlẹ́gba dáadáa, bóyá àti yé tí o ṣàmọ̀ dáadáa.
Wọ́n ní ojúbọ kan bẹ̀ tó ya àwọn kan tó wá ìtọ́kọ̀ ẹgbàdá níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òòṣà ẹlẹ́gbá wà ní.
Mo ti dé ibi tó ń sọ yẹn, irin kan wà níwájú ẹ, ti rí sign yẹn níwájú ẹ.
Wọ́n kọ fi cement kọ́ báyìí, kò ga jù, kò yẹ kí ni àwọn. Ṣé òòṣà ẹlẹ́gbá wà ní? Òsín tó ń jẹ́ òòṣà ẹlẹ́gbá, ẹlẹ́gbára èṣù ni bọ̀, torí kó ba lè dùn pè èkì. So ibi tí mo fẹ́ sọ pé ìbá akọ́dá, ta ni akọ́dá? Ẹni àwọn ta kọ́kọ́ dá. So ìbá ṣẹ̀dá, ta la ṣẹ̀dá? Ta bá fẹ́ ọ̀nà méjì ni, tó bá bó bá ṣe yí ẹ sí ni. Tó bá sọ pé aṣẹ̀dá, ta la ṣẹ̀dá? Olódùmarè ni. Èmi wá padà wá ìwádìí tèmi jẹ́ kó yé mi pé àwọn tí a ṣàdá, àwọn tí a ṣàdá òun ni aṣẹ̀dá. Tó bá dẹ̀ tó fẹ́ sọ pé òkè kò ṣe bẹ́ẹ̀, ó dá aṣẹ̀dá Ọlọ́run náà tún ni. Báwọn kan sọ pé ohun tó fà á ni pé o ti kọ́ júbọ Elédùmarè, ó wá júbọ akọ́dá, ó wá júbà aṣẹ̀dá, wípé ibi tí wọ́n ti gbé síra wọn nìyẹn. Kíníkan kíníkan pé n tí ò bá yéèyàn ṣẹ́rí ibi tá a dé, a ní láti ṣe findings wa. Ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ tá a lè ṣe pọ̀ bọ̀ṣẹ́ ó kọ̀ dùn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, nonsense àkànṣe, ẹ má bínú o, dáadáa là ń ṣe, orí ọ̀pọ̀lọpọ̀ àti gbálẹ̀ nínú ilẹ̀.
Ẹ nípa àṣẹ̀dá, nípa àwọn àṣàyàn ẹ̀dá tó pè ní àṣẹ̀dá àti àwọn àkàndá tí a kọ́kọ́ dá tí wọ́n sọ yẹn, ìwé ẹ̀ wà nílẹ̀, ìwé ẹ̀ wà nílẹ̀, but kò ẹ mọ̀ gbogbo kíní yìí, ó ti put wa, ó ti put inú everybody ò dùn mọ́. By force by fire gan lèmi sì ṣe ń ṣe program pé ẹ̀yin mẹ́ta mẹ́rin tá a bá ríra wa, kákan tún inspire ara wa. Wọ́n ti nǹkan tó gbé vision tó wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, glory tó wà nínú ẹ̀ tí àwọn alálẹ̀ fi bínú pé àsìkò wa ti tó, a fẹ́ jáde, wọ́n ti mess ẹ̀ gan, wọ́n ti dàrú gan. Ó yẹ ká ní different different classes, ó yẹ ká ní control center, ó yẹ ká ní different different community nínú different different states with coordinators. Ó yẹ ká ní time tá a máa máa ní lecture. Ó yẹ kó ní nǹkan tá a máa máa sọ ọ̀rọ̀ lé lórí lọ́jọ́ Monday, lọ́jọ́ Tuesday, ọjọ́ Wednesday, ọjọ́ Thursday, ọjọ́ Friday.
Ìjọ ta máa sinmi.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síbi tó Ẹ jẹ́ kí n hard mọ́ nǹkan tẹ̀ ń sọ mi bẹ̀yẹn tí bá máa sọ̀rọ̀.
Okay.
Ṣe rí ọ̀rọ̀ Yorùbá nation, to be honest, wọ́n ti dàrú gan, nǹkan ti bàjẹ́ gan. Ó wà lára nǹkan tó ń bírú èèyàn bí èmi yìí nínú pé ok, à ń try láti pètò sí A and B, ká settle gbogbo nǹkan tó ń lọ, but we are making no way, no way forward. Gbogbo ẹ̀ kàn ó túbọ̀ ń dàrú sí ni. Then kó máa di pé àwọn kan wọ́n pick lórí ìmíì pé ok o, gbogbo nǹkan táwọn ń ṣe ó right, ṣùgbọ́n nǹkan tí other party náà ṣe ó wrong. Ibẹ̀ yẹn gan lèmi wá ti sọ pé ok, kò sẹ́ni tó perfect. Èmi gan tí mo bá yín sọ̀rọ̀, mi ò wà perfect now. Kò sẹ́ni tí ò ń ṣe mistake now, ṣùgbọ́n kẹ́ máa sọ pé ẹni yìí ló da gbogbo ẹ̀rú, kò sí nǹkan kan tẹ̀yìn ṣe tó wrong. Bẹ́ẹ̀ là ń gbọ́ drip drip drip, gbogbo àṣírí tó ń tú jáde yìí, still náà ẹ dẹ̀ tí ń sọ pé ẹ̀yin lẹ right. It's totally wrong. Wọ́n ti bàjẹ́ kọjá ju bá a ṣe fẹ́ lọ. But here is the good news. The good news is àwọn nǹkan kan wà tó ṣe pé ó gbọ́dọ̀ jẹ́ priority nísìn as far as I'm concerned. One, security, food. A second, food safety wa. Ṣó yé yín sìn? Ìyẹn ló wà important because ẹ wò ó, tó bá fẹ́ pa population, kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú oúnjẹ. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú oúnjẹ. Nígbà tó bá starve everybody to death, kò sí báwo ṣe fẹ́ jà. Ìwọ tó tẹ̀bi ń pa, tó ṣe pé o ò tí ì jẹ tàárọ̀, o ò tí mọ bó ṣe máa jẹ tọ̀sán àtàlẹ́.
Tó bá gbé ìbọn gan dání, ìbọn yẹn bá yìnbọn lọ́wọ́.
Ṣé ìwọ lọ fẹ́ tó bá yìnbọn fún ajá bọ́mọ lọ́wọ́ ni?
Ẹni mẹ́ta ló máa nìkan máa pa ìwọ tó ti set tẹ́lẹ̀.
So security, so security ni ó ṣe tó wá tó ṣe kókó jù.
Ebi. No be small thing.
And àtẹ̀lé bẹ̀rẹ̀ à ní ìdílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní compound yín, you can start from somewhere. Ìyẹn á fìdí immediate family ẹ̀. À sọ fún ẹ pé kó lọ máa mechanize fún gbogbo ilẹ̀ Yorùbá, but you can mechanize for your family. Ìwọ àti ọkọ ẹ àti àwọn ọmọ ẹ, ìyẹn á tó yín jẹun. Tòmátò tẹ bá gbìn sẹ́yìn inú ilé yín, èrè tẹ bá gbìn sínú ilé yín, tí bá ṣe pẹ̀lú bá ṣe ń pariwo pé ogun fẹ́ bẹ́lẹ̀ yìí, tẹ bá ti ní àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nínú ilé yín, ẹ̀ sì survive. The only thing tẹ́ ẹ̀kọ́ ní ni pé okay, ẹ ní access sí ẹran, ẹ ní access sí ilé, ṣùgbọ́n aláwọn ẹran gbígbẹ kan wà tó ṣe pé tẹ bá kó sínú ilé, one month, 2 months, ẹ sì máa ẹ lè lò fi dáná. Àwọn ẹja gbígbẹ ẹ ti, I mean, growing up, àwọn nǹkan tẹ́mi mọ̀ tí mo mọ̀ rèé tó ṣe pé àwọn parents mi tó fi train mi, despite tó ṣe pé Èkó ni mo dàgbà sí.
Ẹ àwọn tìǹkó tìǹkó lẹ́fẹ̀ẹ́ sọ yẹn, tìǹkó.
So
àwọn àpáṣun, àwọn àgbódò.
Gbogbo àwọn ẹ̀kọ́ Nígbà yẹn, tó bá lówó àti
àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ need the refrigerator either, ẹ need refrigerator, ẹ need iná láti preserve gbogbo àwọn kan báyìí because they are preserved already. Ṣé ọ̀rọ̀ mi yé yín sìn? Then ká wá kúrò lórí food security. Tó bá ti lè secure ara ẹ, kò sẹ́yìn kankan tó lè ṣe lè fún ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo máa ń sọ òótọ́ ni, kò sẹ́ni tó máa ṣe lè food security yẹn fún yín. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ ṣe fúnra ara yín. So now I wan move on to the real security. That's bá ṣe máa protect community by community, bá ṣe máa protect ara wa, bá ṣe máa safeguard ara wa. And mo dẹ̀ máa continue láti sọ, mo sọ nǹkan kankan fún yín lánàá pé ẹ má look on to àwọn tó wà ní diaspora nsìn. Tẹ bá wo gbogbo struggle nsìn, dídàrú tó dàrú ní last minute yìí, àti diaspora ló ti wá. Èmi lè fọwọ́ gbáyà, mo jẹ́ ń sọ, kò sí nǹkan tí
Ẹnu yín ló gbà o, ẹnu tí wàá gbàrú ẹ o. Èmi ò sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni èmi sọ.
Ó ń ṣe bí òun bá mi diaspora.
Bẹ́ẹ̀ ni èmi Ó wà lórí, ó clear now. Ó wà ṣe bí social media wà bẹ́ẹ̀. Gbogbo nǹkan tá à ń ṣe ń sìn, social media máa padà gbogbo wa, àwọn ọmọ wa, wọ́n máa padà wá bá nǹkan tá à ń ṣe. Nǹkan tẹ́mi àti yín jìjọ ń ṣe lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ wa máa padà wá bá. Kò dẹ̀ sí mẹ́tàlá èèyàn kan tó lè dèmí mọ́lẹ̀. Mo dẹ̀ tún sọ, nǹkan tẹ́mi ìbá sọ, àsọgbé ni. Àti diaspora lọ ti dàrú.
Àǹtí mi, àwọn tó wà nílé náà ló fáwọn diaspora lágbára. Wọ́n ti rí àwọn diaspora bí Ọlọ́run. Ẹ̀yin náà lẹ gbéra, ẹ̀yin lẹ gbé, ẹ lẹ sọ diaspora bí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ́ọ̀rọ̀ ìgbà gbá ni.
So now, ẹ̀yin tẹ̀jẹ̀ wá ń lé tí wàhálà ìbá bẹ́lẹ̀, ṣé mọ̀ pé tó bá kógun wọn ilẹ̀ Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ ká rí o, ṣùgbọ́n.